Lórúkọ Jésù.
In Jesus' name,
Olúwa wa.
Our Lord.
Ọlọ́run tó dá wọn òkè
Ìgbàanì, èyí ni mo fi ọpẹ́ ẹ̀mí fún.
Ọlọ́run.
Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún.
Ta ni o?
Ta ni wọ́n tún gbé ga o? Bí kò ṣe Bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
Ọlọ́run tó dá wa sí tí di òní.
God that preserve us to today,
Olùpamọ́ àti aláàbò wa.
Preserver and our protector,
Olùtọ́jú àti olùpèsè fún àìní wa.
One who is providing for us.
A dúpẹ́ nítorí pé a ní ọ̀wọ́ náà dẹ̀ ní wa.
Thank you for you have us, we have you.
A dúpẹ́ nítorí pé a gbẹ́kẹ̀lé ọ̀jẹ́ gbẹ́kẹ̀lé wọ́n já sásán.
Thank you for you trust in you.
A dúpẹ́ nítorí pé ń jà fún wa ní gbogbo ọ̀nà.
You are avenging for us in always.
A dúpẹ́ nítorí pé ẹ mú arọ́jọ́ òní.
Make us see today.
Ẹ ṣaláàbò lórí ẹ̀mí wa.
You protect our souls as the enemies thinketh not.
Bọ́ta ṣe rò kọ́ lórí. Ọ̀tá fẹ́ kán wá wa tìkàn mọ́rí wa mọ́.
Enemies want us find one thing, but you did not allow them.
Ṣùgbọ́n èèyàn Ọlọ́run ò gbà fún wọn. A dúpẹ́ lọ́wọ́ yín, Bàbá.
We thank you, Father.
A dúpẹ́ lọ́wọ́ yín, Ọmọ.
We thank you, Son.
A dúpẹ́ lọ́wọ́ yín, Ẹ̀mí Mọ́.
We thank you, Holy Spirit.
Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Father, in Jesus' name, Thanksgiving in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí.
Oh Lord, I pray for all souls that are here this morning, all your shackles of your life, the power of bondage in your life, the power of bondage in your life,
Gbogbo ìdè ayé yín, agbára ìdè ayé yín, ẹ̀mí ìdè ayé yín, ó yá kó jáde lórúkọ Jésù.
Out in Jesus' name.
Ẹnikẹ́ni tán dè tán òjò ráì débi àṣeyọrí, ẹnikẹ́ni tán dè tán òjò rógolo, ẹnikẹ́ni tán dè tán jó tẹ́ kiri, ẹnikẹ́ni tán dè tí òjò ráàánú gbà, ẹnikẹ́ni tí ayé dè tó fi pamọ́ sínú túbú, Ọlọ́run ò ní rè o.
Anybody that have been tied down, that did not allow you to use your glory, anybody that has been tied down, being shamed, that did not receive mercy, the only ones of tied that have been imprisoned, God today,
Ó yá, gbà wọ́n lórúkọ Jésù.
them in Jesus' name.
Lónìí, ọ̀run ó tú yín sílẹ̀.
Today, heaven will loose you.
Ojú inú àti ojú ẹ̀mí tó fọ́,
Your spiritual and physical eyes that are blind, and the physical eyes,
àtòjú ayé tó fọ́, lẹ́ni ọ̀run ó tú yín sílẹ̀ lórúkọ Jésù.
heaven will deliver you in Jesus' name.
Àánú ó dìde.
Mercy will arise for you.
Ìrànlọ́wọ́ ó dìde.
Help will arise for you.
Àtìlẹ́yìn ó dìde.
Support will arise for you.
Ìyè tuntun ó wọlé tọ̀ yín.
New life will come into you.
Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
In Jesus' name, do so.
Gbogbo ogun asọnidẹrú, ogun afinipamọ́, ogun afìyàjẹ ńlá nídìí, mo pa láṣẹ, ẹ̀yin ogun wọ̀nyí, ẹ jáde lórúkọ Jésù.
All the problem that put you to slavery, the problem that have been imprisoned you, the problem that torment you without I command this problem in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Lórúkọ Jésù ní a gbàdúrà.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ ká jókòó.
Let's get seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome you all to the hour of redemption of this week.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọdún títí ń lọ,
As you all know that, and the year is running by,
o nílò nǹkan kọ́dún tó parí.
You need something before this year runs out.
O nílò nǹkan kọ́dún tó dé àárín.
You need your help of God before this year.
Ọlọ́run ni mo ń ṣe ìyanu, ni mo ń dà sọ̀rọ̀ ẹni.
God that answers to someone's plea.
Gbogbo ìgbà tí a bá wà nú ayé bí eléyìí, a nílò láti Súnmọ́ Ọlọ́run.
Whenever you're in the world like this, We need to move closer to God.
Ayé ti gbọ́n ju èèyàn lọ.
And the world is so wiser than human beings.
Ayé ń bá èèyàn jà.
And the worldly one is fighting, Waging war to people in this present world.
Ayé ń gbógun ti àwọn ènìyàn. Irú ayé tí a wà yìí, ayé tí ò fẹ́ kọ́rọ̀ èèyàn lójú, kò fẹ́ kọ́rọ̀ èèyàn nítumọ̀.
And the world don't want your life to be meaningful.
Àwa là ní gbà fún ọ̀tá àti ayé.
We will not agree for the enemies and the world at large.
A lè sá fọ́tàá.
We will not run for the enemy.
Ọ̀tá ni ó sá fún wa.
Enemy will run for us.
Gbogbo bí ọ̀tá ti fọwọ́ kàn yín, tán ti sọ pé kú bí ẹgbẹ̀gbà, ojú ó tì wọ́n lórúkọ Jésù.
Where the enemies has touched you, that say you cannot go anywhere. They shall be put to shame in Jesus' name.
Kò sẹ́ni tí ò lọ́tàá.
Nobody now have an enemy.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ní mọ̀mọ́ bá ṣe bọ̀tá jà.
It's not everybody that we are going to fight the enemies.
Tó o bá mọ̀ bá ṣe bọ̀tá jà, ọ̀tá borí ẹ.
If you don't know the way how to fight your enemies, it's going to overcome you.
Ọ̀tá ṣẹ́gun rẹ.
The enemies will conquer you.
Ọ̀tá rẹ̀yìn rẹ.
Enemy will see your end.
A gbọ́dọ̀ mọ̀ bá ṣe bọ̀tá jà.
We must know how to fight the enemies.
Ìkà olóhùn ní ba tó dáa jẹ́.
The evil will want to destroy good things.
Ìwọ lò ní gbà fún ọ̀tá rẹ.
It's you that you not accept for your enemies.
Ọ̀tá mẹ́ta ní bá wa jà.
We have three enemies fighting against us.
Ọ̀tá ilé wà ń bẹ̀.
We have the enemies of the household.
Ọ̀tá òde wà ń bẹ̀.
We have the enemies from outside.
Ọ̀tá bínibí wà ń bẹ̀.
We have the enemies from the family ties.
Gbogbo àwọn ọ̀tá wọ̀nyí, irinṣẹ́ èṣù ni wọ́n.
All these enemies are the instruments of the devil.
Èṣù ló gbé wọn kalẹ̀.
Enemies, devil put them side.
Bọ́tà bá ń bọ́jà, kò bọ́jà lásán, bọ́jà nítorí tó ní lára ni.
If the enemies is fighting against you, not fighting in favor because of what you have in your life, there is a miracle in your life.
Ìyanu kan ń bẹ láyé rẹ. Ìgbéga kan ń bẹ láyé rẹ.
There is an elevation in your life.
Àánú kan fẹ́ sọ̀ lórí ayé rẹ.
A mercy wants to speak in your life.
Ìdí rèé tọ́tá fi ń bọ́jà.
This is the reason why the enemies is against you.
Ẹni tí ò lógo, tí ò rógolo, ọ̀tá ń bá wọn jà o.
The person who is not glorious, the enemies won't fight them because they've been tied down.
Torí wọ́n ti mú wọn mọ́lẹ̀. Ṣùgbọ́n wọ́n tó lógo lára,
But you that you have the glory, for you to use your glory is very difficult.
àti rógolo dogun lọ́tà sí ń bọ́jà.
That's why they are fighting against you.
Ọ̀tá tí ń bọ́jà, ó rí ní tó dá lára rẹ ni.
Enemy fighting against you, see something good in your life.
Ọ̀tá ò kì í bá wèrè jà.
And the enemies don't fight with mad people because they already pushed into where they want to push into.
Torí pé wọ́n ti sìn dé bí wọ́n fẹ́ sìn dé. Torí pé wọn ì tí ì rí wọn mú náà ṣe ń bọ́jà.
Because they've not captured you, that is why they are fighting against you.
Báwo ló ṣe ṣẹ́gun ọ̀tá?
How are you going to overcome the enemy?
Báwo ló ṣe bọ́jà ọ̀tá jà padà?
How are you going to fight back with the enemy?
Bá a ṣe ń bọ́jà jà, ó ní ò lágbára.
The way we are fighting the enemy is powerless.
Ọ̀nà tá à ń gbà láti bọ́tá wa jà kò lágbára.
The ways we are fighting the enemies is powerless.
Ogunlọ́gbọ̀n èèyàn ní rí Jésù ní rí jọ ọ̀tá, ṣùgbọ́n wọn mọ̀ bọ́n ṣe jà padà.
Many people see the storm of the devil, but they don't know how to fight back.
Nígbà tá a bá ń sọ nípa Dáfídì, ó jagun tí tó ikú ni.
When we are saying concerning David, and he waged war till he died.
Ṣùgbọ́n Jésù ti dénú ayé.
But Jesus is in the sunlight.
O gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ogun tó kú.
You must be out of the problem before you die.
Ẹni tó jagun kú kò mọ̀ ní nísinmi.
The person who died till he die, he will not have a rest of mind.
Àwọn kan sọ pé a máa jàjàjà tá ikú ni.
Some people say we are going to fight till we die.
Ìwọ àti ta ni?
You one who?
Ẹni tí ń bá mi jà lèmi ó padà nù.
The person who is fighting against me, I'm going to fight.
Màá sọ pé kọ́lọ́run bá ń rẹ́yìn ẹ̀.
I said that God should see the end.
Bó ṣe gbẹ̀mí ọba jóòní tó ń yọ Jésù lẹ́nu, tó ń yọ ọmọ ẹ̀yìn lẹ́nu, màá ní kọ́lọ́run bá ń rẹ́yìn rẹ̀.
How God saw the end of those wicked king in those days.
Ọba kan wà tó ń yọ ọmọ ẹ̀yìn lẹ́nu ńgbà kan.
There is a certain king that is vexing with the church.
Ọba kan wà tí ń pè rẹ̀ ní tí ò jẹ́ ńgbà kan.
That is calling himself what is not.
Ìdun jẹ́ láàyè ni.
And he was eaten by the worms.
Ọ̀tá rẹ tó bá borí ẹ̀, ẹ̀ jà tẹ́ ẹ kú ni.
Your enemies, if don't overcome, you are going to fight till you die.
Ṣùgbọ́n tó bá lè borí ọ̀tá rẹ, tó lè ṣẹ́gun ọ̀tá rẹ, kò ní lè lágbára mọ́.
If you can overcome your enemies, if you can conquer your enemies, you will be powerless.
Gbogbo àwọn tí wọ́n wá jẹ́ ọmọ ẹ̀yìn rẹ̀ pátá ni wọ́n máa bẹ̀rù rẹ̀.
All those that is cohort, they are going to fear you.
Nígbà tí ọ̀tá bá ń bá wa jà,
When the enemies are fighting against us, how are you going to fight back?
báwo la ṣe bá jà? Nǹkan mẹ́ta la máa ń lò láti bọ́tá jà.
Three things we are going to fight back with the enemy.
Ọ̀rọ̀ Ọlọ́run nínú ènìyàn.
The word of God in human.
But ọ̀rọ̀ Ọlọ́run sínú èèyàn mọ́ lónìí.
But there is no word of God in human any longer.
Kò sí wàásù nínú ìjọ mọ́ lónìí.
There is no preaching the word of God.
Kò sátúnṣe nínú ìjọ mọ́ lónìí.
There is no correction in the church of God.
Ó ń kálukú ń ṣe tó wù nínú ìjọ lónìí.
Everybody doing whatever pleases him in the church.
Ọ̀rọ̀ Ọlọ́run rẹ ló fi bọ́tá rẹ jà.
The word of God in you, you Are going to fight back with the enemies.
Kí ni Bíbélì wí lórí ọ̀tá tó ń bẹ́ jà?
What the scripture say concerning the enemies?
Dáfídì ní gbógun tàwọn tí ń gbógun tì mí.
Wage war those that wage war against me.
Ìjà fáwọn tí ń bá mi jà.
Fight those that fight against me.
Toró mọ̀ bá ṣe bọ̀tá jà.
Because he knew how to fight the enemy.
Ṣùgbọ́n tó bá ń bọ̀tá jà, tó o bá ṣẹ́gun ọ̀tá, ẹ̀ẹ́jọ ta ẹ̀ẹ́jọ jà tẹ́jọ ikú ni o.
But when you are fighting the enemy, if you not conquer the enemy, you are going to fight till both of you die.
Gbogbo ọ̀tá rẹ pátá, Ọlọ́run ó fìyà jẹ wọ́n láàárọ̀ yìí.
All of your enemies, God is going to afflict them today.
Àwọn tó ń fìyà jẹ ọmọ rẹ, tó fọn ọmọ ẹ sójú kan, tó ń sọ pé kó ọmọ ẹ ò ní sọ̀rọ̀, táwọn ní ọmọ sọ̀rọ̀.
Those that are afflicting your children, that stagnated your children, that say this glory of your children will not speak.
Olúwa jà fún ọ láàárọ̀ yìí.
God is going to avenge for you.
Ìkíní nìyẹn, ọ̀rọ̀ Ọlọ́run.
That is the first one, the word of God.
Kí ni ọ̀rọ̀ Ọlọ́run ṣe nínú ayé rẹ?
What is the word of God doing in your life?
So mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run gan fún rẹ?
Do you know the word of God by yourself?
Èṣù wá bá Jésù.
And the devil came to Jesus and he said he turned stone to bread.
Ó ní kó sọ òkúta dàkàrà. Ó ní ó tẹríba fóun.
And he said he should bow before him.
Ọba sọ̀pọ̀lọpọ̀ nǹkan.
He said many things.
Ọ̀rọ̀ Ọlọ́run ló fi borí ẹ̀.
He used the word of God to conquer.
Ìkejì, ká máa ṣe ọ̀rọ̀ Ọlọ́run.
The second one, for us to do the word of God.
Kì í rọ àwọn èèyàn lọ́rùn lónìí láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti láti ṣe.
People are not convenient to hear the word of God and to do it.
Àwọn tó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run gan wọn ì lè ṣe.
Those that are preaching the word of God, they will not do it.
Agbára ẹran ara sì ń bá wọn jà.
The power of the flesh is still affecting them.
Ẹ̀mí ẹran ara sì ń bá wọn jà.
The spirit of the flesh is still affecting them.
A gbọ́dọ̀ máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run.
We must follow the scripture.
Nínú ìwà wa, nínú ìṣe wa, a máa fi bá àwọn ọ̀tá wa jà.
In our deeds and character, we are going to fight our enemies.
Ọ̀tá tó fẹ́ gbógun tì ọ́, tó lóò ní rí tiẹ̀ mú kọ́dún tó parí, Ọlọ́run ó gbàgbára lọ́wọ́ rẹ̀.
The enemies that want to fight against you, that you will not see your own to do before God is going to render them powerless.
Ìkẹta, níní sùúrù nígbà tí ọ̀tá bá ń gbógun.
The third one, to be patient when the enemies are waging war.
Àwọn kan ní sùúrù tọ́tá bá ń gbógun.
Some people, when the enemies are waging war, whenever the enemies are waging war, you are going to study your enemy.
Ìgbàkigbà tọ́tá bá ń gbógun, wà á study ọ̀tá rẹ. Wà á study ọ̀nà tó ń gbà wọlé.
You are going to study the loophole.
Wà á wo pé ìhà tó máa ń gbà wọnú ọmọ rẹ.
You are going to see the all angles in your house, in your work.
Wọlé yín, wọnú iṣẹ́ rẹ. Òkè ọ̀nà tó máa ń gbà rèé.
This is the way you are going to exercise patience.
Wà wá ní sùúrù fún. Àròpọ̀ ti rí ọ ní.
It seems you are weary.
Àròpọ̀ ò lágbára mọ́ ni.
It seems you are powerless.
Kì í sàsìkò láti máa sunkún kiri.
It's not the time to be crying about.
Kì í sàsìkò láti máa rojọ́ kiri.
It's time to turn your matters around.
Kì í sàsìkò láti máa wá solution tí sọ́sọ́ sí.
It's not where you are going to seek for solution.
Bó ṣe ní sùúrù yẹn, ọ̀fẹ́ wò ni.
As you exercise patience, you want to If you want to catch the monkey, you are going to do as well.
Tó o bá fẹ́ mọ̀bọ, ó ṣe bí ọ̀bọ. Tó o bá fẹ́ mọ̀ta rẹ, wàá ṣe bí ẹni pé tí ń ṣe kò nítumọ̀ sí ọ.
If you want to catch your enemy, it seems what he's doing is meaningless.
Ọfà tí ń tálù ọ, ìjì tó ń gbé wá, wàá ṣe bí ẹni pé ò nítumọ̀.
All the arrows shot, the storm brings, it seems it is meaningless.
Tó o bá ti wá mọ ọ̀nà tó ń gbà, wàá wá dìde togun-togun.
You will now see the loophole. You are going to arise with war.
Wàá dìde tìjàtìjà.
You are going to arise with fire.
Wàá wá lọ borí ọ̀tá rẹ.
You go and conquer your enemy.
Ìgbà tó bá dìde yẹn, tó ní sùúrù yẹn, wọ́n á rò kó ti rí ọ ni.
Whenever you arise, if you exercise it seems you are weary.
Ìwọ lọ fẹ́ bọ̀tá jà.
You want to fight back with the enemy.
Ọ̀tá tí ń bọ̀ ọjà ti pẹ́.
The enemy is fighting against you.
O nílò láti study ọ̀tá.
You need to study your enemy.
Àwọn tó ń yọ ẹ́ lẹ́nu.
Those that are affecting you.
Ibo náà ń gbà wá?
Where are the loopholes?
Kí ni tán máa ń lò?
What did they use?
Ìgbà wo náà máa ń ṣe é?
When did they do it?
Ṣálà lọmọ ńlá ń gbà yẹn ni.
Do I dream then?
Kí ni máa ń ṣẹlẹ̀ ńgbà náà?
What happened then?
Ọ wà ní sùúrù.
You now exercise patience.
Ìgbà míì ọdọọdún ni.
Sometimes yearly.
Àwọn kan máa ń kú lọ́dọọdún lé wọn ni.
Some people, they are yearly in their household.
Àwọn ọmọ ìyá kú tẹ̀léra wọn.
The siblings are dying.
Ìwọ tí wàá wò pé no, èmi ò lè kú.
They will not say, "I will not die."
Nígbà tó dákẹ́ yẹn, tó ní sùúrù yẹn, ọ̀tá ó ti lọ máa gbégbèsè ikú.
When you kept quiet, when you exercise patience, the enemies, you are going to take the step.
Wàá kàn dìde báyìí ni.
You will now arise.
Wàá dẹ̀ fàdúrà yí dànù.
You are going to use your prayer to turn down.
Àdúrà táwọn onígbàgbọ́ ń gbà lónìí.
The prayers of the believers of today.
Kò sọ̀rọ̀ ọlọ́mbẹ̀ ní.
There is no word of God there.
Kò sagbára ọlọ́mbẹ̀ ní.
There is no power of God there.
Kò sí àtúnṣe ọ̀rọ̀ ọlọ́mbẹ̀.
There is no correction of God there.
A kàn ń jàbí ẹni ẹrú.
We are just doing as the slave.
Àwọn tó fẹ́ rí tiẹ̀ ṣe kó tó dosù kẹfà.
Those that want to do theirs before the sixth month.
Àwọn mọ̀ ń bá sọ̀rọ̀ o.
I'm talking to those that want to have a breakthrough before this race run to two.
Àwọn tó fẹ́ jánà kó tó dá sí méjì. Àwọn Ọlọ́run rán mi sí làárọ̀ yìí.
God sent me to them.
Àwọn tílẹ̀kùn fẹ́ sí fún rẹpẹtẹ.
Those that does want to open for them bountifully.
Tán fẹ́ bọ́nú dèṣù.
That want to be out of devil's bondage.
Tán fẹ́ kú ònú àìní.
That want to out of lacking.
Òṣì máa ń sọ̀yàn dẹrú ni.
And poverty turns someone to slave.
Gbogbo ẹni tó sì bá ń bá jà, yóò mọ sẹ́rú ẹnìkan ni.
Whenever someone is afflicted with poverty, he's going to be slave to one another.
Òṣì máa ń fìyà jẹ̀yàn ni.
And poverty make you to be wretched.
Òṣì ò kì í jẹ́yàn ó ronú jágara.
You will not think straight.
Inú Ọlọ́run ò dùn sí kéèyàn wà ní òṣì tàbí inú ìpọ́njú tàbí.
God is not happy for you to be in wretchedness or in poverty Or in chaos.
Inú ìdààmú. Tàbí inú àìsàn.
Or in sickness.
Ṣùgbọ́n àwa la dìde.
But we are going to arise.
Pé mo fẹ́ bọ́.
That I want to be out.
Bàbá mi jìyà.
Your father was in problem.
Bóyá bàbá bàbá ẹ̀ ló jèso kíkan.
Maybe your forefathers eating the fruit.
Ẹnu ò ní kán mímọ́, eyín ò ní kán mi mọ́.
I will never turn sour again.
Èmi gbọ́dọ̀ rí tèmi ṣe.
I must see my own to do.
Àwọn yẹn ni mò ń bá sọ̀rọ̀.
Those that I'm talking to.
Àwọn tán níbi lọ.
Those that have the way to go.
Àwọn mò ń bá sọ̀rọ̀.
I'm talking to them.
Àwọn tó fẹ́ gòkè, tó fẹ́ jẹ́nà.
Those that want to be elevated.
Àwọn mò ń bá sọ̀rọ̀.
I'm talking to them.
Kì í sáwọn ọmọ ìjọ.
It's not the church members that don't have the focus, they are where they are going.
Tóun níbi tán lọ, tóun níbi abẹ́ gbégbà. Wọn lọ́jọ́ iwájú wọn wọn.
They don't have, they did not plan.
Kì í sàlejò tọkàn wá.
It's not a visitor that just come.
Jẹ́ kí n lọ bẹ̀ bóyá rí nǹkan gbà.
Let me go, maybe I'm going to do something.
Èmi ò bá ìyẹn sọ̀rọ̀ lónìí o.
I'm not talking to you.
Àwọn tí mò ń bá sọ̀rọ̀ ni pé àwọn tán fẹ́ rógòlò.
Those I'm talking to, those that want to be glorious.
Mo pinnu láyé mi ni pé mi ò ṣẹrú mọ́.
Determine in my life that I will never be a slave.
Mi ò jìyà mọ́.
I will never be lacking.
Ọlọ́run sórí àwọn tán jẹ́ èèyàn sórí wọn yàtọ̀ sí tèmi ni.
God, Are those that are rich, are they have the same air?
Ọjọ́ wo lójú ọ̀pọ̀n mi dà?
When will now be in torment?
Ọjọ́ wo ní jẹ gbèsè dà?
When I be in debt?
Ọjọ́ wo ló fi mí ṣẹ̀sín dà?
We there will I be in shame?
Mo wá dìde, mo lọ́lọ́run.
I say, arise, I say, God.
Àwọn tó ń yọ mí lẹ́nu ń bo náà wà.
Those that are troubling me, where are they?
Àwọn díẹ̀ wá ń dilé bàbá.
And some are in the father's side.
Wọ́n máa ń wà nú alájọbí náà.
Some people are in our relatives.
Èmi mo ju ẹ̀wọ́ lójú mi.
I once surpass you.
Èmi mo gbé pọn ló gbé pọn.
And you are the one that carried me at the back.
Wọ́n máa ń wà ń bẹ́ẹ̀.
They are there.
Mo ní Olúwa, ń bo náà wà?
Say, where are they?
Ṣé díẹ̀ wá ń dilé ìyá mi náà?
Are they in my mother's side?
Mo ní ẹ fọ́ wọn lójú kí n ráàyè lọ.
Oh Lord, let them be blind so that I can have a breakthrough.
Ẹ fọ́ ojú wọn kí n lè rí bí lọ.
Make them blind so that I have a breakthrough.
Tó o bá gbàdúrà tó lápẹẹrẹ,
If you not pray a vivid prayer that is according to scripture, you will not be able to do where you're supposed to be.
tó bá ọ̀rọ̀ Ọlọ́run mu, o ò ní lè débi ọyọ dé. Jésù oníṣẹ́ ìyanu ni.
Jesus, the miracle worker.
Báwo lo ṣe mọ̀ sí?
How do you know him?
Ṣé o nífẹ̀ẹ́ rẹ̀?
Do you love him?
Ṣé ò ń wá?
Are you seeking him?
Ṣé church tó ń wá gan, ṣé Jésù ló ń wá wá?
Are you coming to see Jesus in the church or for human?
Àbẹ́ èèyàn ni? Èèyàn ló ń wá wá.
You are coming to see a person.
Àmọ́ wo èèyàn wá.
Don't come to see a person.
Ẹni tó ní ìjọ ni ó wá wá.
The person who owns the church, come and see.
Jésù ló ní ìjọ rẹ̀.
Jesus owns his church.
Ṣé òun ló ń wá wá?
Are you coming to meet him?
Mo ní Olúwa, jẹ́ kójú ọkùn ọ̀tá mi.
He said, Lord, let my enemies be in torment.
Ìdààmú tó ń fún mi, jẹ́ kán padà bẹ́ẹ̀.
The tribulations, let it go back there.
Tọ́tà bá ń dọ̀ láàmú, ọjọ́ tọ́tẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí rí dààmú, ọjọ́ yẹn ló bọ́.
If the enemies is waging war, the day the enemy see your torment, that is the day that you are set free.
Tó o bá jèrè lórí iṣẹ́ rẹ, ọjọ́ tó o bá da ìjèrè sórí ọ̀tá,
If you don't have a profit on your work, the day that you put unprofitable to them, that day you will be profitable.
ọjọ́ yẹn ló bẹ̀rẹ̀ sí jèrè. Tó o bá jẹ́ o lálàáfíà, ọjọ́ bá pinnu pé mo fẹ́ lálàáfíà, yóò padà sọ́dọ̀ ẹ̀ tó ràn sí ọ.
If you don't have a Sunday out, the day that you determine I want to have a Sunday, it's going to go back to the sender.
Ọjọ́ ìlàlàáfíà ò tó pé.
That is why you are going to have a good health.
Àwọn èèyàn lónìí, wọn ò lè gbàdúrà tó bá Bíbélì mu.
But people of today, they cannot pray. That is biblical.
Àwọn àdúrà jàǹkànjàǹkàn kan wà.
Some important prayers is not in Bible.
Kò sínú Bíbélì. Kò bá Bíbélì mu.
It's not biblical.
Sọlọ́run gan gbọ́.
Does God listen?
Àwọn àdúrà nínú ìrònú èèyàn tí ò bá wèé mímọ́ mu.
Prayer in human thinking that is not according to scripture.
Máa fi kíní kan hàn láàárọ̀ yìí.
I'm going to show you something.
Ẹ lè gbàdúrà.
You'll be able to pray.
Jésù ju ẹni tá à ń pè lọ.
Jesus supersedes the one we are calling.
Topic tí mò ń fi láàárọ̀ yìí nù.
This is the topic.
Jésù ó ju tó ń pè lọ.
Jesus is more than what you call him.
Ó ní kókó ọ̀rọ̀ tààrọ̀ yìí.
That is the topic of today.
Ó gbọ́dọ̀ ju tó ń pè lọ.
It must be on what you are thinking.
Tòró jù ọ lọ, ó jù mí lọ.
Because he supersedes you, supersede me.
Ó ju bàbá ńlá bàbá mi lọ.
Supersede my forefathers.
Ó ju gbogbo ìran mi lọ.
It's more than my generation.
Ó ju ogun ìdílé bàbá mi lọ.
It's more my generational problem.
Ó ju ti ogun ìdílé bàbá rẹ lọ.
It's more than your generational battles.
Ẹni tó bá ju lọ ni mo ń gbani.
The person that supersede delivers wants to deliver you today.
Ó fẹ́ gbọ́ láàárọ̀ yìí. Ó fẹ́ yanjú ọ̀rọ̀ ẹ.
Wants to solve your matters.
Ó fẹ́ mú pọ̀njú kúrò.
Want to bring out of lack.
Ó fẹ́ mósì kúrò.
Want to take away wretchedness.
Ó fẹ́ mú dààmú kúrò.
Want to take away problems.
Àwọn èèyàn wá ti dìde.
Some people wants to be elevated.
Wọ́n á ní tí n bá súnmọ́ Cele Gospel, bóyá màá dìde.
If I can cleave to Cele Gospel, maybe I'm going to be elevated.
Ó lè dìde dáadáa.
You can never be uplifted truly.
Ẹni tó lè gbé ọ dìde Jésù.
The person can uplift you, Jesus.
Tó o bá súnmọ́ mi.
If you cleave close I see that he has bought car 3 or 4 years ago.
Mo ti ráwọn tí mo ra mọ́tò fún. Níbi 3 or 4 years. Wọ́n tún padà wá bẹ̀ mí wò mí.
They came to come visit And the car was in not good condition.
Mọ́tò yẹn ti gbó. Ìgbà tó gbó, mo tún rà míì fún.
When it's not in good condition, you bought another one.
Ìtí mo tún rà fún ló gbó.
It is Going to be obsolete.
Àfi tọ́lọ́run bá dá sọ̀rọ̀ ayé ẹ̀.
It's for God to intervene.
Ó rọ ọmọ olówó tó ń jìyà ni.
Now see the famous child and is in problem.
Ó rọ ọmọ olówó tí ò rérè jẹ́ ni.
The rich people that is not being.
Ó rọ àwọn kan nú ẹbí olówó tó ń fìyà jẹ òbí ẹbí wọn.
Some people in the rich household that they've been tormented and they are destabilizing their.
Tó ń borúkọ ẹbí wọn jẹ́. Ẹnìkan ò lè gbé nìkan dìde.
No one can elevate someone.
Jésù ló lè gbé ọ dìde.
It's only Jesus that can elevate you.
Ni mo ṣe ń fi ọmọ ojú Jésù láàárọ̀.
That is why I'm showing Jesus to you.
Àwọn kan máa ń fẹ́ kán rí pásọ̀.
Some people want to see the pastor.
Wọ́n máa ń fẹ́ kán rí wòlíì.
I want to see the prophet.
Wọ́n á ní wòlíì ńlá yẹn.
That great prophet.
Àwọn fẹ́ rí.
I want to see.
Èèyàn ńlá ni mí.
I am a very
Èèyàn ńlá lèmi fúnra mi.
I am particularly You are when the Bible is still Bible and people are still following.
Ìwọ náà èèyàn ńlá ni ọ́. Táwọn èèyàn sì ń tẹ̀lé. Tá ń dúró tì í.
They are still following.
Ìgbà yẹn láyé nìyẹn.
That is when
Ọlọ́run bá Samuel sọ̀rọ̀.
God spoke to Samuel.
Samuel mọ òun Ọlọ́run gbọ́.
Samuel don't identify the voice of God.
Samuel, Samuel, Samuel.
Samuel, Samuel, Samuel.
Ó lọ bá Élì pé bàbá ìpè mi.
He went to Eli, you are calling me.
Ó ní mi ò pè ọ́.
I said, I'm not calling you.
Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta.
First, second time.
Ó wá rántí pé òun Ọlọ́run ni.
Remember the voice of God.
Àwọn Élì ò sí mọ́ nínú àwọn àgbà wòlíì tòní.
There is no Eli in today's prophet.
Wọn ò fẹ́ kẹ́nikẹ́ni ó fọ̀hún.
They don't want anybody to voice out.
Wọn ò fẹ́ kẹ́nikẹ́ni ó ju àwọn lọ.
They don't want anybody to supersede them.
So ti rí wòlíì rí?
Have you seen a prophet?
Tàbí pásítọ̀ àbólùsọ yín.
A prophet or a shepherd?
Ó gbé mọ́tò lọ́ọ̀dọ̀ ẹ̀.
You are going to take a car to him.
Torí pé mọ́tò rẹ̀ dáa ju mọ́tò rẹ̀ lọ.
Because it's your own car superseding him.
A máa finú ṣépè sí mọ́tò tó ní ọbọ̀ yà sí mọ́.
He's going to cause you rebuke inside.
Ìwọ náà.
It's the show off we normally do.
Àwọn èèyàn gbé mọ́tò lọ́dọ̀ pásọ̀.
Some people will take their car to a pastor.
Wàá rò pé ń ṣàdúrà ó ń gégùn sí mọ́tò yẹn.
It is causing you, it's causing the vehicle that you not have more than that.
Pé ò ní ní jù bá ń lọ. Ntí ọ̀kọ́ rò rèé.
This is what he's going to take.
A ní mi rówó sukọ́ ọmọ mi san.
I cannot afford to pay my school fee.
Alọ́ lọ ra mọ́tò.
You go and buy car.
Ṣé wọ́n lọ ránṣẹ́ ni?
Are you the one that sent him any message?
Ìwọ lọ ránṣẹ́.
Are you the one that sent him any message?
Ọlọ́run tó pè lè dá lóhùn.
God that called him will answer to him.
Ọlọ́run tó pè lè yanjú ọ̀rọ̀ ẹ̀.
God that called him will solve his matter.
Ṣùgbọ́n àwọn wòlíì òní, àwọn pásọ̀ òní, àwọn chọ́ọ̀chì tèní, ọmọ ìjọ ni wọ́n gbẹ́kẹ̀lé pé òní ó yanjú ọ̀rọ̀ ayé wọn.
But the prophet, the pastors of the churches of today, they believe in the congregation.
A dẹ̀ ní bàbá kan tó ju bàbá lọ.
And we have a father that supersedes the father.
A ní Ọlọ́run lókè.
We have a father in heaven.
Jésù fún rẹ̀ bá gbénú ayé ó tó padà.
Jesus himself dwelt in this world, he has departed.
Ó ti kú, ó ti jíǹde, kò ní kú mọ́.
Died and resurrected, he can never die again.
Ó wàá lè pe Jésù.
You cannot call on Jesus.
Ìgbà tó bá ń gbàdúrà sí mọ́tò yẹn.
When you are praying to that car,
Gbogbo bùkátà rẹ̀ tó yẹ kó ọ̀run tó ọ̀run tó lọ ra mọ́tò ní ọmọ rò.
all the problems he's going to be thinking.
Ìwọ kọ́ ló pé, ìwọ kọ́ lọ ránṣẹ́.
You are not the one.
Nígbà kòró.
At the time of COVID-19, that time something was hard.
Nígbà yẹn nǹkan lé. Mo gbàdúrà fẹ́ nìkan.
He prayed for someone among the church brethren here.
Nínú ọmọ ìjọ mi bì. Ọ̀nà ńlá fún.
And the doors were open.
Ilẹ̀kùn sí.
And the doors was open.
Àánú sọ̀rọ̀.
And the mercy speak.
Ìgbà tá dédé rí.
When we saw, he now came with a car.
Ó kàn gbé mọ́tò yẹn wá ni. Ìgbà tó gbé mọ́tò wá.
When he came with a car, say, "Daddy, come.
Ó ń dáàdi ẹ wá. Ẹ wá bá ń gbàdúrà sí mọ́tò yìí.
Come and pray."
Mo lọ sídìí mọ́tò yẹn.
He went to that car.
Mo gbàdúrà tán.
He prayed after.
Ìgbà tí mo gbàdúrà.
After the prayer, he now observed vividly.
Mo wá wò títí pé Ọlọ́mọ mọ̀ dúpẹ́ o.
God, I thank you
Tó fàtí jẹ́ mi sọ́wọ́ ọmọ ìjọ kankan.
that I did not put the way I should eat to any congregation member.
Mo ní mo dúpẹ́ o.
Say, I thank you.
Nígbà náà làwọn ó ta fẹ́ ra gílóòbù.
That is when we are seeking for money to buy bulbs.
Gílóòbù church ti jó.
The bulbs of the church was not functioning again.
Mo dẹ̀ lọ ra gílóòbù.
And he went to go and buy.
Nítorí wo lọ́lọ́ fowó tiẹ̀ ra.
What pleases him, he go and buy.
Nítorí wo èmi mo fowó mi ra.
What pleases him, he go and buy.
Ṣùgbọ́n kan máa ń pẹ́ jù kan lọ.
But something tarry more than.
Ó mọ tó ṣẹlẹ̀.
We know what happened.
Ká ní pé mo lọ́kàn burúkú.
When he have the evil heart, the person that bought that car for him, and he is going to pray again.
Torí ẹni tó ẹni tó ra mọ́tò yẹn fún un. Ó mú orúkọ àdó mo gbàdúrà sórúkọ yẹn. Ẹni yẹn fún mọ́tò yẹn.
The person gave him the car, and he know very well.
Ó yé mo mọ̀ bó ṣe jẹ́ dáadáa. Nígbà míì, àwọn ọmọ ìjọ tẹ́ ẹ̀ bá múra pẹ̀lú wọn, wọ́n á sọ ẹ́ dèké o.
At times, the church members, if you are not so observant, they are going to turn you to a deception.
Wọ́n á sọ ẹ́ dè tí ò mọ nǹkan ṣe.
You don't know anything to do.
Bọ̀ pé mi ṣe yan tèmi ni pé ìwọ Ọlọ́run tí mò ń gbàdúrà fún, tó o dẹ̀ ń gbọ́ lórí àwọn èèyàn, ọ gbọ́ tèmi náà lọ́dún percent.
But that is why he chose himself. That you that I'm praying, that you answer on top of people. You are going to answer to mine.
O gbọ́dọ̀ gbọ́ tèmi náà.
You must answer to mine.
Èmi ò ní gbẹ́kẹ̀lé èèyàn pé kí yóò fún mi lóúnjẹ, tàbí yóò ra mọ́tò fún mi, tàbí yóò kọ́lé fún mi.
I will never trust anybody that is going to give me food, that is going to buy me car, that is going to build house for me.
Irọ́ o, èmi ní mo kọ́ fáwọn míì.
I will be building for people.
Bọ́lá ń ṣe rán mi ní o.
That is how God sent.
Wá wo kíní kan bí.
Now observe something.
Ìgbà tó bá jẹ́ èèyàn nínú ayé, àwọn èèyàn fẹ́ fara tì ọ́.
When you are notable in this world, people want to lean on you.
Wọ́n fẹ́ rí ọ.
They want to see you.
Ìyẹn nìkan kọ́.
That one aside.
Wọ́n fẹ́ mọ̀ ọ́.
They want to know you.
Ìkẹta.
The third one.
Wọ́n fẹ́ mọ bí òun gbà lọ.
They know where you are going to.
And then ṣe súnmọ́ ẹ.
That is why they are moving closer.
Àwọn kan ní Cele gospel gbéraga.
Some people will say Cele gospel is so proud.
Kì í báyọ̀ ṣe.
They don't want to associate.
Èrírí wa.
And he has an experience.
Mo lè rírí.
He has an experience.
Mo gbà pé ẹni tí mo lè fọ̀rọ̀ mi lọ lọ́lọ́run.
It's only God can settle his matters.
Jésù mo lè pè.
I can call on Jesus, the prophet that we can call.
Irú àwọn wòlíì tá a lè pè. A lè ráàyè dọ́dọ̀ wọn.
We cannot move closer to them.
Kí ló tí wọ́n á padà nu Báíbù kí n fèsì Jésù?
Why can I go back to this Bible and face my Jesus?
Àwọn Kúmúyì tá a lè lọ bá a lè rọ́dọ̀ wọn.
And we cannot go to near them.
Ògo wọn ti sọ̀rọ̀, wọ́n ti dókè.
Their glory have already spoken.
Èmi náà lè dá dúró fúnra mi.
I can be independent.
Mo lè dúró lórí ẹsẹ̀ ara mi.
I can be independent.
Nígbà tí Bíbélì tó ń ti jóná.
When the Bible has not been burnt.
Tí Bíbélì sì ń jẹ́ Bíbélì.
When Bible is still Bible.
Ìyẹn nìkan kọ́.
That one Jesus still alive.
Jésù sì wà láàyè. Ó tó láti gbà mí.
Is enough to deliver me.
Àwọn kan mọ̀ rìn káàkiri ilé wòlíì.
Some people will wondering out in the prophet.
Wòlíì wo ló fẹ́ kó o jò ń lọ?
What kind of prophet I want you to supersede him?
Ibi o ti ń kúnlẹ̀ ìyá ká tó ti ń dọ̀bálẹ̀ ìyá ká
Where you are prostrating and kneeling down, they have delivered you.
náà ti gba tiẹ̀ náà ti gbà lára rẹ̀. Ayéfẹ́lẹ́ invite mi
And Dr. Ayefele invited him to a program.
síbi program kan. Mo lọ.
He went.
Mo bá bàbá wa wòlíì kan bẹ̀.
He met some prophet there.
Àgbàlagbà wòlíì ni wọ́n.
The great men of prophet.
Mo ti ń gbórúkọ wọn ti pẹ́.
He has been hearing his name, their name.
Àwọn ni wòlíì Ayéfẹ́lẹ́.
They are the prophets of him.
Mo ti ń gbọ́ ń pa bàbá yẹn ti pẹ́.
He have been hearing concerning him.
Òun náà máa ń ṣe program lórí rédíò.
He normally do program on air.
Èmi náà máa ń ṣe program lórí rédíò.
Likewise himself.
Èmi kánjú láti mọ èèyàn.
He's not in haste to know people.
Mi fẹ́ mọ̀ èèyàn gan.
He don't want to know anybody.
Kí n mọ fẹ́ fẹ́ yẹn mọ̀ ṣe.
What do you want to do about?
Mo mọ Jésù, Jésù ó mú mọ èèyàn.
He knows if Jesus will let me to know people.
Ẹni tó lè mú mọ èèyàn tí mo fẹ́ ni Jésù.
It's only Jesus that can do it.
Tó bá fẹ́ mọ èèyàn, wọn á máa máa rí ọ̀fin.
They are going to disrespect you if you want to know people.
Wọ́n máa máa yẹ̀yẹ́ rẹ.
They are going to molest you.
Àwa lọ síbẹ̀.
They will now went there.
Ìgbà tí mo débẹ̀, bàbá yẹn ti dé.
And I got there. That man was already there.
Kémi ò tó dé.
Before he came.
Ìgbà tẹ́mi dé, wọ́n lọ sọ fún Dr.
When he came, they went to Dr.
Ayéfẹ́lẹ́ pé ayẹkọ́rẹ́ ti wà ń bì.
Ayefele. That man has already come.
Bọ́n ṣe pè mí, àwọn àdìmọ́ wá wá.
When he was called, he now came.
Àjọ kíra wa.
And they greeted one another.
Ó ní bẹ́ẹ̀ ńlá ayé yìí.
That is your side.
Mo wá wò gbogbo láyé mi.
Then where is my own position?
Èmi ò ráàyè gbogbo yẹ.
I don't have time for all that.
Ibi àga dòmùdòmù tó ṣe tí ń jókòó lọ́jọ́ kan tí ń jókòó lọ́jọ́ kejì.
Where the exotic chairs has been.
Àyè wo ni?
What kind of situation?
Eléyìí tó wà ń bí gan-an.
The one that is here, that is on this altar.
Tó wà ń bí pẹpẹ tí mò ń jókòó sí. Ìṣẹ́jú mélòó?
How many minutes?
Mi ò lè jókòó wákàtí kan lórí ẹ̀ ní ọjọ́ Sunday.
He cannot sit up to 1 hour.
Irú ọjọ́ Tuesday báyìí mi ò ní jókòó lórí ẹ̀.
On Tuesday, he will not sit on it.
Àga yín nìyẹn o.
That's your own seat.
Tó o bá gbọ́n tó o mọ tó ń ṣe.
If you are not wise,
Ó wá ní káwọn ọmọ rẹ̀ kan mú mi lọ bí àga yẹn.
and they entered to go and take him to the seat,
Àpíà wá, Peter wá, mo ní mi ò lọ.
And all people came, say, "I'm not going.
Ẹ jẹ́ n jókòó sẹ́gbẹ̀ẹ́ mọ́tò tí mo jókòó sí.
Let me sit here where I'm standing."
Mọ́tò tí mo gbé lọ wà ńbẹ̀.
And the car that I brought there was there.
Ó mọ̀ dí.
You know the reason.
Mo máa ń sọ̀rọ̀ mi gan.
He's so observant.
Mo dẹ̀ máa ń wà careful.
He's usually careful.
Èmi ò ń sọ̀rọ̀ ẹ̀ wòlíì mi dẹ́ sọ̀tà wọn.
He's not a friend of the prophet, neither the enemy.
Orúkọ tó rí orí èrò tó rí ọ̀pọ̀lọ́ rẹ̀ mi ò rán ẹ.
No matter your congregation is less concerned.
Ayé tèmi tí mò ń gbé náà ni mò ń gbé lọ.
The kind of life he's living, he's going to live.
Mi ì dẹ́ wo aago alágo ṣiṣẹ́.
He never see anything to talk that you want to be.
Ọwọ́ àmọ́ wo aago alágo ọmọ sáré. Mi ì bá yẹn ṣe.
He cannot do so.
Torí mo mọ̀ pé pásọ̀ mọ́ ń gbà wí mọ́tò.
But I know that the pastor owns the car.
Wòlíì mọ́ ń gbà wí mọ́tò.
And the prophet take on credit.
Evangelist mọ́ ń gbà wí mọ́tò.
They take cars on credit.
Wọ́n àmọ́ ní bàbá ní bàbá kẹ̀.
Say that is the father.
Ìwọ náà mọ̀ sáré nítorí wọn.
You are going to be running because of them.
Àwọn mọ́tò fake, mọ́tò àwìn.
The fake on credit cars.
Èmi ò ń wó èèyàn kankan.
He don't look at anybody.
Tí n bá fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, máa lọ gbọ́ ti Pásọ Kúmúyì.
If you want to hear the word of God, you go and listen to Pastor Kumuyi's message.
Tí n bá gbọ́ láàrin ìṣẹ́jú 5, ó ti ti tó.
A 5 minutes message is enough.
Ó mọ̀ dí.
You know the reason.
Èmi níbi mo ń lọ.
He know where he's going.
Tí ò jọ bí táwọn dé.
That did not resemble where they are.
Mo níbi mo ń lọ.
As the where he's going.
Tí ò jọ bí táwọn ń lọ.
That where they are going.
Àwa débẹ̀, àwa jó. Àwọn èmi sájòkó.
When we now get there, we sat.
Ìgbà Dr. Ayéfẹ́lẹ́ wá rí mi lọ́ọ̀kan pé ọkùnrin yóò mọ dìde.
When Dr. Ayefele now saw him, this man did not get up.
Kò mọ lọ.
He did not go there.
Àwọn ọmọ ẹ̀yìn lọ sọ pé mo ní mi ò lọ.
Go say, "I'm not going."
Sórí ẹ jẹ́ n sọ fact kan fún yín.
Let me tell you a fact.
Kì í ṣe bá a ṣe ń gbórúkọ wa.
It's not how we are hearing our name.
Kì í ṣe bẹ́ẹ̀ la ṣe rí lọ́dọ̀ Ọlọ́run.
It's not how we are so in the sight of God.
Kì í yá àwọn èèyàn.
People don't understand.
Wọ́n máa ń dárúkọ pásọ̀ kan bàdàn yìí.
Say they are pastors in this Ibadan.
Wọ́n máa pariwo wọn.
They are going to be hailing them.
Wọ́n máa sọ bọ́sẹ̀ tó.
They are going to be hailing them.
But èmi ò rí wọn.
But I cannot see them.
Because mo fẹ́ rí wọn fún.
How do you want to see them?
Mo láyè mi tí mo fẹ́ gbé.
He has a place, a life he wants to live.
Mo ní bí mo ń lọ.
He knows where he's going.
Mo ti wà níbí tẹ́lẹ̀ rí náà.
He has been here.
Tẹ́nìkan kan gbókọ̀ mi lórí rédíò tàbí lórí tẹlifíṣàn.
Now anybody not hear his name on here.
Mo dẹ̀ ń gbáyè mímì, mo dẹ̀ ń gbádùn ara mi.
Just living his life, enjoying his life.
Sọ mọ̀ pé mi ò dórí rédíò rí, mi ò dórí mo máa wọ̀ràn rí tí mo fi kọ́ ṣọ́ọ̀ṣì yìí.
He has never been on here before he built this church.
Mi ì dẹ̀ kọ́ pé àpà ẹ̀ bí kan ṣe bí àpàlà ẹ̀ bó la ṣe máa ń sọ ibi tẹ́ ẹ̀kọ́ tán kan tó lo ẹ̀mí ò ṣe bẹ́ẹ̀.
He did not do it uncompleted.
Bí mo ṣe ṣe rèé ká tó kó bẹ̀.
That is how he has been done before he has been He has never visited the radio.
Mi ò dẹ̀ lọ rédíò rí. Mi ò dẹ̀ lọ ibì kankan rí.
He has never done anything.
But kíní kan wà tó mọ̀?
Something you don't know.
Ohun òǹfà lágbára Ọlọ́run.
And the magnet and the power of God.
Mo fẹ́ kẹ́yìn náà gbà lẹ́ni.
I want you to receive it today.
Òǹfà yóò fa láàánú yín wá ni.
And the magnet will magnetize your benefactor.
Èmi ò ní wá láàánú kankan káàkiri ibi kankan láyé.
He has never chose any benefactor.
Wọ́n yẹ̀yẹ́ rẹ̀.
They are going to molest you.
Wọ́n á mú ọ ṣeré.
They are going to make you to stay.
Wọ́n á fi ọ ṣe yẹ̀yẹ́.
They are going to make jest of you.
Wọ́n á ní ẹjọ́ mọ bá tiẹ̀ lọ́jọ́.
Let him go on his way.
Wọ́n á ló náà ń wó lówó.
He's looking for rich people.
Ìwọ gangan olówó dẹ̀ ni ọ́.
You too, you are rich already.
Ó lè wá ń wá kọ́mọ̀jì orí mi.
You may come, they not allow you to see that I'm also rich.
Ìtọ́ ẹ̀kọ́ onílọ́kàn ní pé mi gan olówó ni mí. Ó rí bẹ́ẹ̀ lẹ́ni ni.
It's so today.
Ọ̀la sì máa dára.
And today is going to be better.
Mo lọ́la yín máa dára.
Your tomorrow will be better.
Ení gan ò tí ì parí.
I have not started.
Kílẹ̀ òní ò tó sọ, aláàánú ó dìde fún yín lórúkọ Jésù.
Mercy will arise for you.
Gbogbo nǹkan rere ó ń bẹ fáwọn tán nípinnu rere.
All good things is for those who have a good determination.
Èmi ò lọ jókòó.
He has not gone and sit down.
Ayéfẹ́lẹ́ wa gbé kẹ̀kẹ́ wá.
And he now brought his himself.
Ọwọ́ ní ó ní ìdílé kí n já máa lọ.
He said, "Let us go."
So wòlíì àgbà yẹn ti wà ń bẹ̀.
And that great prophet was there when we were going.
Bá a ṣe ń lọ. Wọ́n ní kán pọn wòlíì yẹn náà jáde.
He said they should call out the other prophets.
Bàbá arúgbó ni. Bàbá àgbàlagbà ni.
He's a very aged man.
Bàbá yẹn náà jáde.
And he came out.
But táwọn èèyàn bá rí mi, bí mo ṣe kí wọn, wọ́n lè rò pé gbéraga ni.
When people saw him, it seems it's a pride.
Kì í ṣe gbéraga.
It's never a pride.
Bí bàbá yẹn ṣe rí mi, ó ní sáà ẹ̀kọ́ rẹ̀ rèé.
When the man saw him, "Are you Aikore?"
Mo ní bẹ́ẹ̀ ni sà.
He said, "Yes, sir."
Ó dẹ̀ kí mi.
And they exchanged greetings.
Mo ra ṣe báyìí fún wọn.
A little bow is enough.
Ó ti tó. Ẹni tí ń tẹ̀bá fún lọ lọ́run tó dé mi.
The person that will bow to is God.
Èmi ò mọ tó ń bẹ lára ẹnikẹ́ni.
I don't know what is in your body.
Ìgbà míì tó bá rẹ́ nìkan kàn dọ̀bálẹ̀ wọ̀.
Who just prostrate.
Ó kúnlẹ̀ wọ̀, wọ́n dẹ̀ gbọ́ wọ́n lé ọba yìí.
And they are going to lay their hands upon you.
Nínú ẹ̀mí.
In the spirit.
Ewo ǹdọ̀bálẹ̀ wọ̀nranwọ̀nran kiri.
What is useless prostration?
Tó kó la tún wà báyìí ní àsìlókò.
We are not in the village any longer.
Ìdí tó rẹ̀ fi dọ̀bálẹ̀ fún káyọ̀ ọba àrí ọ̀pọ̀ òkì náà.
For people to see that you greeted him.
Nínú ọkàn mi, mo bọ̀ fún bàbá yẹn.
In my heart, I respected him.
Mo ti bọ̀wọ̀ fún.
He has respected him.
Ìwà ìwé kí n mọ̀ ọ̀nà gbalaja nà gbalaja.
It's not for me to prostrate.
Àwọn amú adébí àga náà.
And they now take us to the seat.
Bí mo ṣe rí pé Dr. Ayéfẹ́lẹ́ kò mẹ́.
When I immediately say he is not there again, he now stood up.
Mo yá dìde. Èmi kẹ̀ mo yá dìde.
He stood up.
Ó mọ̀ dí.
You know the reason.
Àwọn tí wọ́n máa ń tún yàn tó.
Those that will reshuffle when they come, they pray, the prophets, they come at night.
Tí wọ́n bá dé. Àwọn wòlíì tàdédé lóru. Òru náà máa ń wá bí prógámù. Èmi ò ní dárúkọ wọn, wọn ló ti mọ̀ wọ́n.
You must know them.
Mọ́tò márùn-ún mẹ́fà lè tẹ̀lé wọn.
About six convoy of cars.
Gbogbo nǹkan nínú ilé náà kó tẹ̀lé ara wọn.
What they have at home, they use as convoy.
Títa bá dàrú tí gbogbo ẹ̀ jóná kí náà mọ̀ gùn lẹ́yìn ìgbà yẹn.
When everything goes well, what would they ride?
Èmi tí mo gbé mọ́tò ẹyọ kan lọ.
Me that take only one vehicle.
Sọ wá tún ẹ̀kọ́ mọ́tò kan mo ní ni.
It seems I do I have a car?
Tí n bá dẹ̀ ní nìkan tó bá dọ̀là ní tójú bẹ́ẹ̀ lọ.
He's going to have more than enough.
Tán fọ́n sí rìn wọlé.
And when they come with siren, say, "Daddy, Daddy, stand up.
Wọ́n kàn pé daddy, daddy, ẹ dìde. Ààyè prophet lágbáyà lè jókòó sí yẹn.
This is the sign of Prophet Lagbaja.
Mo rí ètí ẹ̀ láyé mi.
I hate it in my life.
Èmi ò fẹ́ rú ẹ̀.
I don't want such.
Recently yìí, Dr.
Recently,
Ayéfẹ́lẹ́ ṣe program kan.
he did a program.
Tọ́ máa ń ṣe ní mi ẹ̀ máa ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún yẹn.
And they normally do once in a year.
Mo mọ̀ pé Ṣèyí Mákindé ń bọ̀ ń bẹ́ẹ̀.
I knew that the governor is coming there.
Bọ̀ kí ni mo fẹ́ fi Ṣèyí Mákindé ṣe?
But what do I want to do with the governor?
Òun ló ń lead wa lọ́yọ̀ State.
He's the one governing us in Oyo State.
Ọ̀rẹ́ wa ni, èèyàn wa ni.
A friend is our people.
But mi ò ní tí mo fẹ́ gbà lọ rẹ̀ láyé.
But I don't know what I want to collect.
Èmi ò wá nǹkan kan.
He has never looked for anything.
Kò sí tó gbà lọ́wọ́ èèyàn tó ní dolòṣì.
Nothing you collect from someone, you will still wretched.
Tó o bá mọ Ọlọ́run tó ní Ọlọ́run.
If you don't have God and have God.
Mo lè sọ pé mo fẹ́ gbé ọ dìde báyìí.
Say, I want to rise you.
Kí n announce láàrin gbogbo the whole church.
And I announce in the church.
Ẹ wo ọkùnrin yìí o.
Look at this man.
Ẹ wo obìnrin yìí o.
Look at this woman.
Wòlíì ni o.
He is a prophet.
Ọwọ́ àpò ọwọ́ ẹ bó bá ṣe ń ṣe ni ó sòdùn mọ́ bóyá ó dìde tàbí ò ní dìde.
It's not left for you to arise.
Ó wá mú tó ṣẹlẹ̀.
You know what happened.
A tún wọ bẹ̀.
And we went there.
Mo ti pe àpíà pé mo ti wà nítòsí.
He has got up here down closer.
Àpíà tí wàá bá mi.
He has come to meet me.
Àwọn kan ò fẹ́ràn mi.
Some people don't love him.
Ẹ gbogbo èèyàn ò lè fẹ́ràn mi.
Nobody, everybody cannot love him.
Nígbà tí Ayéfẹ́lẹ́ fẹ́ gbé mọ́tò tiẹ̀ wọlé, wọn ò ní ọmọ wọlé o.
When They did not allow him to come in.
Bí yẹn ṣe rí mi lọ́ọ̀kan mo tún wò ní mọ́tò.
Yeah, I sat at him.
Ó ṣe bàbá kọ́ra nìyẹn.
He said, "Daddy, I correct that.
Ó ní ẹjọ́ Park bí.
Let him park here."
Kàkà kí n park bẹ́ẹ̀ ń padà lé mi.
For him to park here, he's going to go back.
Èmi ò wá nǹkan kan lọ́bẹ̀.
He's not going for anything.
Torí pé Dr. Ayéfẹ́lẹ́ máa ń yẹ mí sígbà kórè.
Because Dr. Ayefele normally come out at the harvest.
Mo ṣe ń lọ Party lílọ ìsàsà mi.
For coming, he's not going to party.
Ẹ, sẹ́mi náà máa pọ̀ sí party nígbà tí n bá wá tiẹ̀. Èmi ò lè pè ọ́.
I will not call you to party.
Èmi ò lè pè ọ́.
I will not call you.
But wọ́n tó ṣẹlẹ̀.
You know what happened?
Young guy ni ó.
He's a young man.
Ó sọ pé ẹjọ́ park bí.
He said, "Park here."
Ṣé bẹ́ẹ̀ kọ́ra níbọ̀ yẹn?
He said, "I call is coming."
Àbí àní ẹ̀mọ́dà lóhùn.
Say, "Don't answer."
Ó sọ ní ẹjọ́ park bí ló ti kú.
Just park here.
Ibi àwọn bá lọ Tinubu kún àní débẹ̀ ni.
I will not get there.
Sáwà ń tanná wà nǹkan ni.
I will say to go.
Ọmọ yẹn invitation tán fún mi kí mo bẹ́ẹ̀ lọ sílẹ̀.
How many invitation?
Kí náà ń tà?
What are they selling?
Because ìgbà míì kò ń yé àwọn èèyàn.
At times, people don't understand.
Ọ̀tọ̀ òdòdó ọ̀rọ̀ òdòdó ọ̀.
And the enemies and friends will await you.
Àwọn méjèèjì lámọ̀ múra wọn lẹ̀.
Two people we are going to be.
Gbogbo ẹni tí ò fẹ́ kọ́rọ̀ rẹ̀ ó jẹ́ ayẹyẹ.
Those that want you to be celebrated.
Kò fẹ́ kọ́rọ̀ mi ó di ayẹyẹ.
Don't want your children to be celebrated.
Ọlọ́run ó baṣẹ́ wọn jẹ́ láàárọ̀ yìí.
Destroy their work this morning.
Mo fẹ́ kẹ́ ẹ jáde ní òsì o.
I want to be out of
Àwọn program táwọn sí láwọn ọjọ́ wọ̀nyí.
The problems in the recent times.
A ti bẹ̀rẹ̀ rẹ̀ jọ Sunday.
We've started on Sunday.
Mo ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ bá a ṣe dolówó.
And things lecturing on how to be rich.
Àwọn ìjọ òsè mọ́.
And the church are not doing that.
Sunday school aago 9 sí 10 ni mò ń kọ́ bá a ṣe dolówó.
Sunday school by 10 we are teaching.
Torí gbà mìíràn àdúrà lásán náà ń gbà.
At times, if they are only praying, but they don't know the way out.
Wọn ò mọ̀nà bá a ṣe dolówó. O nílò ọgbọ́n.
You need wisdom.
Ọgbọ́n Ọlọ́run.
The wisdom of God.
Ó dẹ̀ nílò bá a ṣe máa ń ṣẹ́rẹ́ ní.
You need how you are going to build yourself.
Ìgbà tó jò bá ń rọ̀ báwo ló ṣe maintain ara ẹ̀.
And the rain is falling, how are you going to maintain yourself?
Tó gbé omi pamọ́.
That you are going to choose something outside.
Omi yẹn ló máa mú gbẹ̀rún bá dé.
That is when you are going to be drinking when there is.
Mo sọ fún wọn wípé àánú ìdúró ń bì kan.
He told us that the mercy will not stand once.
Ìgbàkigbà tó lọ́n bá fẹ́ ṣàánú èèyàn.
Whenever God wants to show mercy, if you are in son this father's house, he is going to your house, leave and go to that time that the mercy seat.
Tó bá wà nínú ilé bàbá yìí. Á kúrò á wà nínú ilé yìí. Á kúrò á lọ báyìí. Táàmù táànú jókòó yẹn. Kí ló ṣe pamọ́ tọ́ ọmọ jẹ́ ńgbà ló bá sáré lọ bòmí tó lọ visit ẹlòmíì.
What have you done when you go and visit another person?
Kọ̀kọ̀ yáwọn èèyàn.
But people don't understand.
Ó wá sọ pé ẹjọ́ dúró.
Say stand.
Èmi wọ́ bẹ o.
He went there.
Gbà mọ́ á débẹ̀.
When he now got there,
Ààyè tó sì lè gba mọ́tò bíi 50 sí wà mẹ́.
we still have 50 spaces.
Inú rẹ̀ ò dùn sí mi nì.
And he's not happy with it.
Ó lè ti text message sí pé ò ní ìdí owó tí mi ò dá lóhùn.
He must have that he not answer.
Ó lè sọ, ó lè jẹ́ pé àwọn kan sọ̀rọ̀ mi láì dá fún.
Some people are saying something bad concerning him.
Kọ́mọ láìkì mi. Torí ọ̀fẹ́ ní dúró ń ta.
He said I should go outside.
Ibi tí mi nǹkan ti ẹ̀wọ́ yìí láti lọ tẹ́lẹ̀.
Where they not worried to go.
Tó wẹ́ pẹ́lú mi ni.
He's on someone.
Adóde Ṣèyí Mákindé.
He's going to wait for the governor
Nínú ayé yìí.
in this world.
Ìwọ ṣàkíyèsí pé fọ́tò mi ò rí.
You not observe that you never see his photograph.
Inú chọ́ọ̀chì gan láti ya fọ́tò mi máa ń nira.
It's so difficult for him to take a photograph.
Mi ì fẹ́ ya photo rárá.
It's not easy.
Èmi ò like ẹ̀.
He don't like it.
Mi ò ń ṣe camera man, ẹ mi ò ń ṣe social media man.
He's not a social media person.
But mo ń ṣe program bẹ́ẹ̀ ló ṣe ń rí mi.
You are just doing program there. That's why you are saying it.
Ló ṣe ń rí mi.
That's why you are saying it.
Lẹ́yìn tó bá ti ní mo kó ń bí.
After leaving here, you cannot say I should be snapping my foot.
O lè rí kí n máa jẹun kí n máa yá oúnjẹ. Àwọn nǹkan ìdọ̀tí ni.
It's a very filthy I should be snapping my bed.
O lè rí kí n máa ya bẹ́ẹ̀dì. O lè rí kí n máa ya àwọn nǹkan ìdọ̀tí ni.
Very filthy thing.
Ẹlòmíì gbogbo ohun tó ní ló yà àwọn olóore ò ní rántí ẹ̀.
People have snapped what he has. The benefactor will never.
Ẹni tó yẹ kó ṣe ọ́ lóore.
The person supposed to favor you.
Kọfà sùn tó yẹ pé wọ́n fún ọ láti ìlú èbó ni.
And you are coming and said the shoe like this.
Ọwọ́ á gbé kọfà sùn báyìí. Wọ́n wá yọ̀ wá lọ́hùn wá láàánú.
Say you are looking for a benefactor.
Níbo ló ti fẹ́ rà láàánú?
Where do you want to see?
O ti rí wàhálà bẹ̀.
Can you see the problem?
Tó rà láàánú rí ó rí.
Because your benefactor will never favor you.
Kò ní lè ṣe ọ́ lóore. Wá mọ̀ tó ṣẹlẹ̀.
Now we'll see what happened.
Ìgbà tí mo wọlé, inú mọ́tò mi mo wà tí mi padà.
When he entered, he was in the car.
O ti ráyè tí mò ń gbé.
See the kind of
Àwọn olórin yẹn ń dé, wọ́n ń wọlé, wọ́n lọ ń ṣe gbẹ.
And the gospel musician was singing.
Àǹdẹ́ tó bá wo bẹ̀ ò lè rí mi.
You can never see him.
Tó bá wá kámẹ́rà kó ò lè rí mi.
You can never see him.
Inú mọ́tò mo jókòó sí.
He sat in the Time he wants to come, he was coming home.
Ǹbọ̀dẹ̀ tó táyì mo fẹ́ máa bọ̀ nílé. Mo dẹ̀ ń bọ̀ nílé. Mo dẹ̀ rán yàn sáyé fẹ́lẹ́ pé mo ti lọ ilé o.
He has gone.
Ó ti yé pé kì í ṣe pé mo like party.
He understands that. It's not as if he loves party.
Èmi ò fẹ́, mi ò like ẹ lọ títí.
He don't like it.
Ẹ̀yin tẹ́ ń ṣe party, ó dáa o.
You that you are doing party, It's never a sin.
Kì í ṣẹ̀ṣẹ̀ o. Kọ̀kọ̀ dá kán mọ́ rí pásọ̀ fèrè fèrè fèrè.
But it's not for to be seeing the pastor every time.
Wọ́n fẹ́ sokùn bí wòlíì sáré lọ bẹ̀.
And prophet has run there.
Wọ́n fẹ́ ṣe kíní kan bí ó sáré lọ bẹ̀.
He has run there.
Èmi ò ń ṣe, mo hate ẹ̀.
He hates it, he don't do it.
Tẹ́ bá wo Pásọ̀ Kúmúyì.
If you observe Pastor Kumuyi, he hold himself.
Wọ́n wò di ara wọn. Ìgbọ̀nsẹ̀ bẹ̀rẹ̀ bí tàwa yìí.
When he started, he will not go out.
Kò ń jáde. Tẹ́ bá wọ Bàbá Adébóyè.
If you see Daddy Adeboye, he hold himself.
Ó náà wò di ara ẹ̀. Kì í ṣe bí gbogbo wòlíì lè lọ.
Not everywhere the prophet can go.
Àwọn wòlíì ti dẹlẹ́sìn lẹ́ni ni.
The prophets are now in molestation.
Gbogbo iná fẹ́ dé.
Everywhere they want to touch.
Kí ni mo fẹ́ wá lọ?
Where do you want to go for?
Mo máa ń gba ọ̀nà Ìbàdàn kọjá.
And I usually go on that road of Ile-Ife and just go.
Ọ̀nà Ilé Ifẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kí wọ́n á dédé yà. Pé mo fẹ́ kí prophet lágbájá kan.
I want to greet the prophet.
And then orí òkè prophet ọwọ́ àgbogbo rẹ̀ ẹ̀.
And the mountains of those prophets are side by side.
Àpàdé rí.
They've never met.
Adẹ̀lé mọ́ pàdé títí ayé.
And they never meet.
Tọ́lọ́ bá dẹ̀ lápàdé àpàdé.
If God said they are going to meet He don't seek for people.
Èmi ò wá èèyàn, mo gbàgbọ́ nú Ọlọ́run tí ó júwe èèyàn rere fẹ́mi.
He believe in God. That he is going to show the direction of good The person who is going to bring good person.
Ẹni tó fèèyàn rere lé mi lọ́wọ́. Wàhálà tá à ní lórí social media lé.
The problem we observe in social media.
Fẹ́ dìde.
I want to arrive.
Mo fẹ́ jẹ́ èèyàn.
I want to become somebody.
Then lọ close mẹ́nìkan.
And let me be closer to.
Ẹni tó close mọ̀ tá a sọ fún wa kó ti jẹ́ èèyàn.
Who said he has become someone?
Àìmọye òkìkí láìsòwò.
And the famous with that money.
Ó máa lókìkí láìsòwò.
He is going to be famous with that money.
Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn tẹ́ bá rí wọn.
And the presenters Some people, if you just throw them, you can never see 200,000.
Ìmí inú wọn tó bá lù mọ́lẹ̀ báyìí. 200,000 lè já lára ẹ̀. But òkìkí kan.
But they have the fame.
Sọ pé mi ò fẹ́rù ògo bẹ́ẹ̀.
I don't want that kind of glory.
Owó tó jòkìkí lọ lèmi ń fẹ́.
And the money that supersedes fame is not the fame that supersedes money.
Kì í sókìkí tó jowó lọ. Èmi ò fẹ́.
I don't want.
Ìgbà tí mo dẹ̀ délé, mo dẹ̀ wọlé, mo dẹ̀ sùn.
When he got and he sleep The next day,
Mo dẹ̀ díjọ́ kejì. Bíjọ́ kẹta ní Dr. Ayéfẹ́lẹ́ pè mí.
Dr. Ayefele called him.
Mo ní mo wá o.
He said, "I came."
Mo ní mo wá.
He said, "Yes."
Mo lẹ́yìn náà tètè dé.
You did not come on time.
Èmi ti kúrò mẹ́.
I've lived here.
Èmi ti kú o.
I've lived.
Mo ti gbalẹ̀ mi, ó ní mo ṣe o.
He said, "Thank you."
Ó ní wọ́n sọ fún o.
He said, "I was told for him to wait for the governor.
Kí n wá dúró de Ṣèyí Mákindé. Àwọn kan tó rí mbẹ̀ yẹn.
Some people that you see, they have come to see the governor.
Ṣèyí Mákindé ló wá dúró de o. Sọ ti wá sọ ọdún lọ́wọ́ báyìí.
Has he turned them to rich person?
Sọ ti sọ dé èèyàn báyìí.
Has he turned them to somebody?
Sọ ti sọ dé èèyàn.
Has he turned them to someone?
Ayé kan náà tàn gbé náà ń gbé.
The life they are living, they are living.
Àwọn ọmọ wa sìn.
And the children of that they see the governor.
Tán bá ti ríru gómìnà báwọn. Wọ́n ní ẹ jẹ́ ya fọ́tò.
Let us take a selfie.
Ó mọ̀ ṣe fún wọn o.
It is very unfortunate.
Ó kàn gbé fọ́tò nulẹ̀ lórí irọ́.
You just take your photographs on top of lies.
Wàá kọ́ mọ sọ sítórì pé mo bá Ṣèyí pàdé Mo bá pàdé mí gan.
Say, "I've met the governor before. I've met him on top of lies."
Lórí irọ́. Sọ pé mi fẹ́ dìde.
I want to arise.
Tí mo sọ débẹ̀ nu o.
This is what I've said.
Ẹ gbọ́dọ̀ dìde.
You must arise.
Ẹ gbọ́dọ̀ jáná.
You must have a breakthrough.
Ẹ gbọ́dọ̀ rógolo.
You must use your glory without supporting anybody.
Láì fara tẹnikẹ́ni. Ògo dín ní òlé tó yẹn.
And the glory is not up to like that.
Mo máa ń jókòó nú gbó mi bí ni.
He's standing here.
Mo máa ń jókòó bí ni.
He's standing here.
But n tá ará àgbòrò lè ṣe mi ń ṣe mi.
What the city people cannot do, this is doing it.
Èmi ò lọ ìlú èbó rí.
He has never visited abroad.
Ìtàn wòlíì tán lọ ìlú èbó lè dá ṣe mi ń ṣe.
And what the such prophet are not doing, he is doing it.
Èmi ń ṣe.
He is doing it.
Torí mo ní connection pẹ̀lú bàbá tí ń bẹ lọ́run.
Because I have a connection for the Father in heaven.
Ó ní mo fẹ́ kó ní connection pẹ̀lú lónìí o.
Is I want to have a connection with.
Ó ní oníjọ́ kulẹ̀ o.
He will never let you down.
Ó ní òní fọ́ sẹ́yìn o.
He will never make you to be let down.
Tó o bá dẹ̀ tún wá church bí eléyìí.
If you are coming to church like this,
Ìwọ náà máa gbìyànjú láti dìde láti jẹ́ èèyàn o.
try to become someone.
Ọjọ́ wòlíì yín bá dìde.
The day that your prophet arrives, that you do not arrive, and your number will find one thing.
Tí wo dìde. Nọ́mbà rẹ̀ ò ní sílẹ̀ rẹ̀ mọ́. Kì í kú ṣègbéraga.
It's not by pride.
Kì í ṣe pé ń gbéraga.
It's not by pride.
Ó ti kọjá level ẹni.
He has superseded your level.
Wọ́n tó bá sọ pé àjọ máa bá level lọ Ọlọ́run ọ̀tẹ̀jọ́ máa gbé débẹ̀.
Say we are going to go on this trek. And God is going to make you before you get to your prayer.
Tẹ́ fi dá àyè yín. Jẹ́ ká wo Máàkù orí 9.
Mark chapter 9, verse 2.
Ìwọ wo ẹsẹ̀ 2. Máàkù orí 9 ẹsẹ̀ 2.
Mark 9.
Lẹ́yìn ijọ́ 6, Jésù mú Pétérù àti Jákọ́bù àti Jòhánù, ó mú wọn lọ sí orí òkè gíga ní apá kan, àwọn nìkan, ara rẹ̀ sì yí padà níwájú wọn.
After 6 days, Jesus took out with him Peter, James, and John and leading them unto a high mountain apart by themselves.
And he was transfigured before them.
Mo fẹ́ kó jẹ́rú ọmọ ẹ̀yìn báyìí.
I want to be like this kind of disciple.
Tó nígboyà nú Ọlọ́run.
There is have the bravery in God.
Ibi àwọn ẹgbẹ́ wọn ò lè gùn, wọ́n ń gun orí òkè ẹ̀ tí wọ́n.
Where their colleagues they cannot climb, they climb it.
Kì í ṣe gbogbo yẹn la máa ń mú lọ bí àdúrà.
It's not everybody you take to the prayer time.
Kì í ṣe gbogbo yẹn ni máa ń mọ àṣírí àdúrà.
It's not everybody that knows the secret of prayer.
Àwọn tó bá níṣẹ́rẹ́ ẹni tán fúnra wọn jì.
Those that have the determination to do it.
Wo ohun tí Jésù ṣe ń bì.
Look at what Jesus did.
Àwọn kan sọ pé Jésù ojúṣàjú.
Say Jesus has done a partial.
Kò sójúṣàjú.
He has never done a partial.
Nínú àwọn tó ń tẹ̀lé mi ní ṣọ́ọ̀ṣì.
Among those that are the disciples in this church, he knows the capacity of each people.
Mo mọ tó ń kálukú wọn yẹ fún. A lè gbàgbé Pétérù.
We can never forget Peter.
Mo fẹ́ dàbí Pétérù.
I want to become like Peter.
Ọ̀kan láwọn láàrin 12.
He's one amongst the 12.
Kò síbi tó ti dárúkọ ọmọ ẹ̀yìn tó ní dárúkọ ẹ̀.
Where they are going to mention the disciple, they will mention Peter.
Kò síbi tó ti sọ́npọ̀ ọmọ ẹ̀yìn tó ní sọ́npọ̀ ẹ̀.
Where they send, they will say concerning Peter.
Òun náà ló tún lọ gbé ẹja tán rówó lẹ́nu ẹ̀.
He's the one that go and take the fish from money.
Ìgbà tí Jésù rin orí omi lọ.
When Jesus was trekking on the sea,
Ṣé ń Pétérù ló sọ pé mi náà fẹ́ rìn?
Saint Peter said that I want to be with you.
Ìgbàgbọ́ ńlá ni.
It's a very great faith.
Àti dìde ò jẹ́ kò lé o.
For you to be elevated so little.
Ìwọ ni kò múra rẹ pé mo fẹ́ jẹ́ èèyàn.
For you to say that you want to become notable.
Yára ẹ sọ́tọ̀.
Segregate yourself.
Yára ẹ sọ́tọ̀.
Segregate yourself.
Yára ẹ sọ́tọ̀.
Segregate yourself.
Jẹ́ kí n sọ kíní kan fún ọ.
Let me tell you one thing.
Tó bá lò ní gbéraga.
If you said you don't have a pride, that you want to do like Jesus, that you are going to wine and dine with your disciples, that you are going to wash their feet.
Tó fẹ́ ṣe bí Jésù. Tó mọ bọ́ ọmọ ẹ̀yìn ẹ jẹun. Tó mọ bọ́ ọ̀fọ̀ ẹsẹ̀ wọn. Àwọn ọmọ ẹ̀yìn sìn wọ́n á yàgbẹ́ lé lórí.
The disciples, they are going to defecate on you.
Wọ́n á sọ̀gbẹ́lé ọ lórí.
They are going to defecate on you.
Tọ́lá àwọn ọmọ ẹ̀yìn sìn yàtọ̀ sọ́mọ ẹ̀yìn tó ní.
Because the disciples of those days are quite different from nowadays.
Tó ń kálukọ́ jẹ ní wá kiri báyìí.
They are looking for what to eat.
Kọ̀sẹ́ fẹ́ ṣe wàhálà fọlọ́run tó fẹ́ ṣe fọlọ́run kó jèrè rẹ̀.
But those that want to work for it, we inherit it.
Èmi ti ṣe wàhálà ẹ̀.
He has done that.
Mo ti ṣiṣẹ́ ẹ̀.
He has worked for it.
Mi ò tí ì rèrè ẹ̀ jẹ́ o.
He has never seen the profit.
Mélòó mélòó ni wọ́n tó ṣe nǹkan kan fọlọ́run?
In as much you that you have never done anything for God.
Tó rò pọ̀ fẹ́ jèrè Ọlọ́run.
That you want to take God.
Ẹni tí ń jèrè Ọlọ́run ẹni tó ṣe fọlọ́run.
The person that wants is doing for God.
Mo wá pẹ̀ níjà láàárọ̀ yìí.
He now challenges you.
Ọ̀fẹ́ jèèyàn, ọ̀fẹ́ ló, ọ̀fẹ́ gòkè.
You want to ascend to her.
Lọ kan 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 lára kó tó di Tuesday tí ń bọ̀.
Go and touch a life before next week Tuesday.
Bá sọ̀rọ̀. Jẹ́ ká lọ bí àdúrà.
Talk to him. Now let us go to the prayer.
Tí ò bá lówó mọ́tò, sanwó mọ́tò ẹ̀.
If not have the transfer fee, pay.
Tó o lè ṣe fọlọ́run tínú Ọlọ́run lè dùn nù.
This is what you can do for God and God will be happy.
Ọwọ́ amú débi bó bá kọ́ ti ní sẹ̀lẹ̀ ní ẹ́ sẹ̀lẹ̀ kẹ̀.
Say, Sele, Sele, I don't want to go.
Alóhùn ọ̀fẹ́ lọ o. Wà wá sọ pé rọ aṣọ àwùlẹ̀ lè wọ̀.
You know, you can wear any.
Tó o bá ti sọ pé sẹ̀lẹ̀ gospel tí wọ́n ń gbọ́ rédíò àní máa rówó gbà mẹ́.
He said, Sẹ̀lẹ̀ gospel. I will receive money.
Tètè mú àìdí owó gbígbà kúrò lọ́kàn rẹ o.
Take away the ideology of money taking.
Torí ń bọ̀ bá débi tó wà rówó gbà báyìí, wàhálà ni ó jẹ.
It's a problem you cannot see money.
A ní bọ́n ṣe ń wí, bọ́n ṣe ń wí pọ́n rí kí wọ́n lórí.
As they are saying they are not.
Nígbà bá dẹ̀ ní báǹkì mọ̀ á wò.
When I say go to bank, the bank you are using, I'm using.
Báǹkì tẹ́ ń lò lèmi náà ń lò. Owó tẹ́ ẹ níbẹ̀ bó ṣe rí kóńkó tèmi náà rí kóńkó.
The money you have is the money he has.
Ṣùgbọ́n ńgbà tó bá wá dáa tán, àá lè mọ́ hà.
When it's so good, we can be distributed.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened.
Nígbà tó bá wá jèrè ọkàn yẹn fọlọ́run, wà wá sọ fọlọ́run pé mo mú ẹnìkan wá síwájú rẹ.
When you now inherit that soul, I've taken someone before you.
Wá mú aláàánú kan wá bèmí náà.
Come and bring a benefactor for me.
Tí ó mú mi kó onú ìṣòro àti pọ́njú mi.
That will be out of problem.
Tí ó mú dààmú kó onú ayé mi.
That will make me out of problem.
Jésù lẹ́yìn ọjọ́ 6.
After 6 days, Jesus take get Peter.
Pétérù náà làwọn kọ́ mú. Ibi tó lé Pétérù mọ́ ń wà.
Where so hard Peter be?
Sọmọ ẹ̀yìn bíi Pétérù ni ọ́.
Are you a disciple like Peter?
Tọ́ ọ bá wà ń bí sìn.
If you are like this now, if you just hear gunshot, if you hear gunshot,
Tọ́ ọ kàn gbọ́bọ̀n ń ta mẹ́. Tọ́ ọ gbọ́ kà kà. Ó kàn jẹ́ ìlẹ́sẹ̀ báńgà ó ti dìde.
you must have stand up.
Ìwọ kẹ̀ ó wà fẹ́ kú pẹ̀lú Jésù.
You don't want to die with Jesus.
Ó ti múre.
You must have pick race.
Gbogbo ẹ̀ ń bá fẹ́ jẹ́ èèyàn bọ́rọ̀ jẹun tó já kíkanjú tó lénú ẹ̀mí.
Anybody that wants to be with Jesus must be brave.
Ẹni tọkàn rẹ̀ lénú ẹ̀mí pé no.
The person who is so brave in spirit.
Níbi mo lọ ẹ̀ máa débẹ̀.
This is where I'm going to get there.
Àìmọye ìgbà tó ti fẹ́ dá mi dúró lójú ọ̀nà.
Times that I want to stop him, he will not allow them.
Èmi ni mi ní gbà fún wọn. Ogun ìdílé bàbá mi ọ̀hún kúkú wọ́n fẹ́ dá mi dúró.
The generational problems, the mother side, they know that they want to stop.
Tílé ìyá mi ọ̀hún kú wọ́n fẹ́ dá mi dúró. Àwọn abínú ẹni kọ́.
Those that are waging war without any reason.
Wọ́n mọ̀ sọ pé kọ́lọ̀ wọn lé bàbá yẹn kó gbé ṣubú.
That God should make this man fall.
Ṣé wọ́n lọ pè mí ní wọ́n lọ dá mi ní?
Are you the one that called him or created him?
Èmi ò lè ṣubú.
He will never stumble.
Ìwọ náà ò ní ṣubú.
I will never stumble.
Lẹ́yìn ijọ́ 6.
After 6 days, Jesus taketh Peter, John.
Jésù mú Pétérù àti Jákọ́bù àti Jòhánù. Ọmọ ẹ̀yìn mẹ́ta tá à ń fẹ́ nìyẹn.
These three disciples were looking for.
A lè gbàgbé orúkọ wọn.
We can never forget the name.
Ibẹ̀ láti yí ojú wọn padà.
That is where they have been.
Aṣọ Jésù wá mọ́.
The raiment of Jesus was shining.
Ibẹ̀ dùn, ibẹ̀ dára púpọ̀.
And everything was so white.
Áńdérù tí ọ̀lọ́ wọn kàn máa sọ fún un ni.
Andrew that did not go there, just be telling him.
Bá Ọlọ́run dórísun ẹ̀.
And let God be to the origin.
Ó lójú bọ ẹ̀ bá débẹ̀.
I have his source. Take me, take me there.
Mo fẹ́ mọ bí òun gbé Ọlọ́run farahàn.
I want to know where you dwell. Come and manifest yourself.
Mo fẹ́ mọ bó ṣe tó.
I want to know your capacity.
Táwọn ọ̀tá mi yà.
Oh Lord, tear my enemies apart.
Gbogbo ẹ tí ò fẹ́ kí n jẹ́ èèyàn bí wọ́n ṣubú.
Those that do not allow me to become someone.
Àwọn tó fi mí sójú kan mọ́jọ lọ.
Those that stagnated me, don't let them go.
Ire bẹ́ńtò sí ẹ̀wọ̀n ọ̀jọ̀ orí ni.
Goodness is by your side, they do not allow you to see.
Ìyanu bẹ́ńtò sí ẹ̀wọ̀n ọ̀jọ̀wọ́ ọ̀dọ́ tẹ ní.
Miracles by your side, they do not allow you to see.
Bọ̀tọ̀ wá àwọn eléyìí ti tẹ́ o.
But these people have touched it.
Wọ́n ti rí tẹ́gbẹ́ wọn ò rí rí.
They have seen what they have made did not see.
Ìhà tó kọ sí Jésù ó yàtọ̀.
The side of Jesus, it will be different.
Torí pé wọ́n súnmọ́ wọ́n rí ìyanu.
Because they move closer to him, they saw miracle.
Wọ́n rí ohun tuntun tẹ́nìkan kan ò rí rí.
They've seen what no people have seen.
Wẹsẹ̀ kẹta.
Verse 3.
Aṣọ rẹ̀ sì di dídán, ó sì funfun gidigidi. Afọṣọ kan ní ayé kò lè fọ aṣọ funfun bí irú rẹ̀.
And his raiment became shining, exceedingly white as snow. So no fuller on the earth can be whiter than this.
Ó ti rán ọmọ ẹ̀yìn.
Can you see the disciple?
Wọ́n dàtún bí.
They have been repented.
Akọ́kọ́ pè wọ́n sínú ìgbàlà.
They've been called to salvation.
Ká tó pè wọ́n sínú iṣẹ́.
Before being called to the work, it's a percentage of the prophets and the pastors, evangelists, and the shepherds.
Ìdá kan wòlíì wa lẹ́nìí. Àwọn pastor, àwọn evangelists, àwọn olùṣọ́. A pè wọ́n ní ìgbàlà rárá.
They have not been called to salvation.
Wọ́n kàn jáwọ́ níbi iṣẹ́ ni.
They now get crashed when they are having dreams.
Nígbà tí ń lálàá díẹ̀díẹ̀. Èèyàn rìnà díẹ̀díẹ̀.
They have been seeing trance.
Ìgbà tó ń gbèsè máa ń lé mi kiri.
When he was in debt, that he not have the rest of mind, he saw vision.
Tí mi nísinmi. Mo máa ń ríran. Amúran wá látọ̀run ni.
And the vision was brought from heaven.
Kò sí bí ẹ ti lè lò.
There is nowhere you can use it.
Ìgbà kan wà tí ń lọ ṣọ́ọ̀ṣì mọ́.
At times when he did not go to church, and he was fighting with Jesus.
Mọ̀ ń bá Jésù jàǹgbá náà. Torí adarí wa.
Because the leader then,
Mo dájọ́ méje lé ọ̀dẹ́ lé mi dànù.
seven churches he established, he sent him packing.
Àwọn kan lọ kúrọ́ mọ́ mi.
Some people go and lie against him.
Ẹnìkan pè mí.
Someone called.
Nínú àwọn tí wọ́n kúrọ́ mọ́ mi.
Among those that lie against him, a little sibling of that person called.
Àbúrò ẹ̀ ní ẹ pè mí. Ah, ó lóun dúpẹ́ bọ́lọ̀ ń sọ̀rọ̀ ayé mi o.
I thank God for your life.
Mo wá béèrè pé àǹtí ẹ̀ tó kúrọ́ mọ́ mi ńkọ́?
Where is that your sister?
Ó náà wà lójú kan tán wa.
Is still stagnant where she is.
Ó náà wà lójú kan.
Still stagnant.
Ọ̀tá abínú ẹni.
The The waging war.
Bí wọ́n bá gòkè wọ́n ṣubú ni.
If they were going to fall, that is how it should be.
Bó ṣe mọ́ ń rí nìyẹn. Wo ohun tó wá ṣẹlẹ̀.
Look at what happened.
Jésù máa wọn èèyàn yìí.
Jesus took these people.
Ẹ ká lọ.
Come.
Mo máa ń ríran.
I saw vision.
Mi lọ ṣọ́ọ̀ṣì o.
He did not go to church.
Mo ti kó ní ṣọ́ọ̀ṣì pé mo dájọ́ méje lẹ̀ wá lé mi dànù.
He is out of church. Established seven churches and sent me back.
Àṣọ Ọlọ́run mọ ibi tí mú mi lọ.
God know where he's taking to.
Àṣebí ó fẹ́ mú mi wá retí mọ̀.
This is where he want to take him to.
Ṣùgbọ́n mo forí jágbó.
And he has seen.
Mo jìyà.
He has been in trouble.
Mo sùn sẹ́ẹ̀lì káàkiri káàkiri.
And he has seen himself before he came to the You know what happened?
Kí n tó jánà. Ọmọ tó ṣẹlẹ̀. Bọ́ọ̀lù ń ṣe fẹ́ sọ́dà.
And God want to turn you to.
Ó lọ jẹ́ kí gbogbo lè báyìí.
That is why everything is so hard.
Má dúró o.
Don't wait.
Ẹni tí ń lé ọ.
The person who is pursuing you is behind you.
Ẹ̀yìn ẹ lọ wà. Àìlé yẹn láti wájú.
He is not pursued from the front.
Iwájú ẹ̀ lọ wà ní ṣe ń lé ọ.
You are ahead of him.
Tó o bá ti dúró kò ní bá ọ.
If you do not wait, he will never meet
Tó o bá dúró débi ọlọ́nkẹ̀yìn.
you. You are going to be.
Ó pàpàdé bẹ́ẹ̀.
You get to where you are going.
Ó débi tó ń lọ.
You get to where you are going.
Ẹnìkan ti pè mí sí mọ̀ ń bọ̀ yìí.
Someone say you are coming.
Ó lóun ti wo program mi ti pẹ́.
Say you have watched your program since from London.
Láti London. Ó lóun wá ti ń wojú mi pé bolo ń ti mọ̀ mí.
Say, where did I know you?
Bolo ń ti mọ̀ mí.
Where did I know you?
Bolo ń ti mọ̀ mí. Ó ní létà.
Where do I know you? Later, say you are from Modakeke.
Òun wá rí pé Mọ̀dẹ́kẹ́ ni. Òun wá rí bí wàhálà tèmi wà.
This is the problem.
Gbogbo ohun tí ń sọ yẹn ọkàn mi.
What he's saying is less concerned.
Tọ́ ẹ pẹ́ láyé àtijọ́ ni.
Even once in those days.
Àwọn àmọ́ béèrè wíńbó ní Mọ̀dẹ́kẹ́.
Where is in the Modakeke?
Àyìnbó ní eléyìí.
Where is this one?
Kí lọ́kàn pẹ̀lú yẹn?
What concern him with that?
Táìmù mi ṣe pàtàkì báyìí.
Time is so precious now.
Bí nǹkan tí ẹ̀bí léèrè pé mo Mọ̀dẹ́kẹ́ kí lọ́kàn mi.
He has never asked that where is coming.
Mo ní sẹ́ni mo jẹ́ fún ẹ ló máa ṣe.
Say you are going to do what Issue of Mọdákẹ́kẹ́.
Ọ̀rọ̀ Mọ̀dẹ́kẹ́ ò kàn mí, ọ̀rọ̀ bó ṣe mọ̀ mí ò kàn mí. Ọ̀rọ̀ gbájọ́ pàdé ńjọ́ kí lọ́kàn mi pẹ̀lú gbogbo yẹn.
I'm less concerned about that.
Èmi ò sí fún gbogbo yẹn mọ́.
It's not for that.
But bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn.
As he was talking, he said, we are in Modakeke.
Tí n bá ní nbọ ní Mọ̀dẹ́kẹ́. Tó bá lókè àmọ́là.
We are in that town.
Ẹ̀ ń ṣe bí àdúgbò wa ni.
That is our neighborhood.
Ẹni tó bá ní ilé ẹ̀kẹrin. Àdúgbò wa náà ń bẹ náà.
That's our neighborhood.
Àná gbogbo bí ó bá ń dárúkọ.
Where is
Àwọn àmọ́ rojọ́ ẹ̀dùn kí mo ra àyè kí lọ́kàn mi pẹ̀lú ọ̀rọ̀ ọ̀pọ̀.
Do I have any time?
Ọba àmọ̀ mẹ́wàá mọ̀ mi kí lọ́kàn mi.
Nítorí mi ń sọ tó fi pè mí gan ló kàn mí.
That is who the reason for calling.
Ayé tiẹ̀ náà máa pàpà débi ayé ẹ̀.
You are going to get to your destination.
Mo sì ń sáré o.
You are still running.
N ò fẹ́ kán rí i mú mọ́lẹ̀.
I don't want them to tie me down.
Torí ẹ̀ mi ìfẹ́ kí nǹkan kan stay ìjọ yìí.
That's why I don't want anything to tarnish.
Ìjọ ẹ̀ lọ́jà yóò mọ̀ mí.
This church make this one to be known.
Tó o bá fẹ́ bàjọ́ mi jẹ́ mi níjọ gbádùn.
If you want to damage this church, we not allow you to rest.
Tí ìbá ṣèjọ ẹ̀, wọn ò ní mọ̀ mí.
If not for this church, they will not.
Mo lè mọ́ rówó ń bẹ̀, mo lè mọ́ ní bùkún, mo lè mọ́ rówó ń bẹ̀, mo lè mọ́ tì mọ́ yó ń bẹ̀, mo lè mọ́ tì mọ́ ra mọ́tò ń bẹ̀, mo lè mọ́ tì mọ́ kọ́lé ń bẹ̀.
You may not blessing money. Buying cars.
Ṣùgbọ́n orúkọ ìjọ ẹ̀ láyé mọ̀ mí mọ́.
But the name of this church, people know.
Now, tó bá bá mi jà, máa fẹ́ bẹ́ẹ̀.
If you are fighting if you are doing rubbish in the church, we will not allow that.
Ṣùgbọ́n tó bá ń ṣe rubbish nínú ìjọ mi nígbà. Torí pé wọn fẹ́ ba ojúbọ mi jẹ́ nìyẹn.
Because he want to destroy the source.
Ó ti ní tí mò ń sọ báyìí.
You say where I'm going, your glory must be.
Ògo rẹ gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọlọ́run gbọ́dọ̀ dá ọmọ lónìí.
God must identify you.
Àwọn tó bá dá mọ̀ ni wọ́n ń kọjú sí lórí o.
Those that identify you face to do goodness.
Bọ̀ tó gbọ́dọ̀ dúró.
But you must not wait.
Wọ́n jọ ń lé ani o.
They are running.
Má jẹ́ ntàn jọ ń lé ani.
Don't they are running.
Èmi ò ní dúró nìyẹn.
I will not ever wait for them.
Síbẹ̀ ń tọ́ bá dúró fún mi yọ̀ bọ̀.
For you to wait, I want you to be cautious.
Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ sọ́ra. Ó fẹ́ lọ lé wòlíì.
You want to go to prophetess.
Gbàdúrà dáadọ́ tó lọ o.
Pray before you go.
Àwọn wòlíì sìn ọ̀rọ̀ wọn le gan o.
The prophet of nowadays, they are so terrible.
Wọ́n á sọ dẹrú wọn pápápá.
They are going to tell you to They are going to tell you to their wife.
Wọ́n á sọ dìyà wọn pápápá. Mo ti rí ẹnìkan tó lómi lásán náà fóònù tó ń fi bímọ mẹ́ta wọn mọ̀.
It's only water they drink that you bear three children.
Omi lásán náà fóònù o.
Just mere water.
Wọ́n ti pẹ̀ mí burúkú yẹn nínú omi.
And he has been concocted with evil spirit and become the wife of that prophet.
Ọdẹ mú ọdẹ dìyàwó wòlíì yẹn. Lẹ́yìn ọdún 3 ni yẹ̀ tó sí.
After 3 years, his mind opened.
Ẹ já sọ́ra wa.
Let us be cautious.
Kì í ṣe gbogbo bí ariwo wà lọ́lọ́run wà.
It's not where noise are God are.
Kì í ṣe gbogbo bí ó dákẹ́ lọ́lọ́run wà.
It's not where is silent God is.
Ayé ìwo náà ń gbé ní kọ̀rọ̀ àti gbangba?
What kind of life do they live?
Àti bá fẹ́ bá wòlíì ya fọ́tò.
If they want to take a photograph with the prophet, all the prophet will want,
Níbàdàn gbogbo wòlíì ni ó fa ẹ̀kọ́ rẹ̀. Nítorí máa ẹ̀kọ́ rẹ̀ mọ́ la ẹ̀kọ́ rẹ̀ aláàánú.
and he's a benefactor.
Wọ́n máa ń ṣoore.
He usually do good.
Gbogbo ẹ̀ ní ó fẹ́ máa ya fọ́tò.
Everybody wants to do that.
Wọ́n wà á hang fọ́tò wọn sínú ilé mi.
He now hang their photographs.
Èmi kọ́ mí nǹkan tí ẹ fẹ́.
He don't want that.
Ibùn tó bá tí n bá wá party ẹ bá fẹ́ yẹ bá ya fọ́tò ń dọ̀jẹ́.
He's going to dodge for the photograph.
Ìgbà tí mi ò ní nǹkan tí mo fẹ́ ṣe ń bẹ̀.
When no have nothing to do.
Kí mo fẹ́ fọ́tò ṣe?
Where they want to do the photograph?
Kí náà fi ń ṣe?
What are they doing it for?
Ọmọ oko ni mi, ẹ ṣé o.
I say,
Orúkọ tẹ bá pè mọ̀ ǹjẹ́ o. Ayé tèmi mò ń gbé.
He's living his own life.
Ìwọ lè gba àwọn tó ń ya fọ́. Ìgbà míì ẹ kàn dé rí ọ báyìí.
Just take a selfie.
Ó ti wọ́n sọ́tọ́ dáa o. A kàn ya fọ́tò báyìí. A tún dé báyìí.
Take a selfie.
A tún ya fọ́tò báyìí. Ìyàwó mi náà máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So kò ní tùmọ̀ akọ́ máa wo ni pé àkíní túmọ̀ eléyìí.
What is the meaning of this?
But so mọ̀ pé oko ní Mọ̀dẹ́kẹ́ lèmi ti wá.
The village is it came from Lagos.
Òun wá láti Èkó.
She came.
Ayé táwa ń gbé yọ yàtọ̀ síra wa.
The kind of life they are living will be quite different.
And then ìgbà tí bá máa yà bá máa dó bébí máa dó ẹ̀yìn ọ̀kẹ́dẹ́ kan mi. Tó bá dẹ̀ gbé orí social media táwọn èèyàn bá ń wò bẹ́ẹ̀.
Even put on social media, people are
Èmi ọmọ bí social media kan wà. Gbogbo tí mò ń wò ń bẹ́ẹ̀ òjò tán ń wò ní tiwọn.
He don't It's not what they are watching.
Wo kinní kan bí ẹsẹ̀ kẹrin.
Look at one thing. Verse 4.
Ẹsẹ̀ kẹrin.
Verse 4.
Èlíjà pẹ̀lú Mósè sì farahàn fún wọn.
And they were appeared unto Elijah and Moses.
Ó rí ìyanu.
You are going to see Children will see miracle.
Ọmọ yóò rí ìyanu. Ìyanu làwọn èèyàn rí o.
This miracle these people saw,
Kò ṣẹlẹ̀ kó tó dọjọ́ yìí.
it has never happened before that.
Kò tún padà ṣẹlẹ̀ mọ́ títí ayérayé.
And it has never happened till eternity.
Ṣùgbọ́n Pétérù ti rí.
But Peter has seen, John has seen.
Jòhánù ti rí. Jacob ti rí.
James has Where are the other nine disciples?
Níbo làwọn ọmọ ẹ̀ mẹ́sàn-án yòókù wà? Àwọn ò rí.
They did not see.
Abájọ tó o bá sáré tó o gbìyànjú pẹ̀lú Ọlọ́run wà á dá yẹ.
That's why if you run and strive with God, you are going to get your position.
Àwọn èèyàn náà struggle débẹ̀ ni o.
People struggle to that place.
Wọ́n sì ń bá Jésù sọ̀rọ̀.
And they are talking to Jesus.
Òkú ń bá Jésù sọ̀rọ̀.
And the ghost was talking to And the living
Alààyè dẹ̀ dúró. Alààyè ọ̀gbọ́n Jésù nìkan ló ń gbọ́ nǹkan sọ.
It's only Jesus that listens to them.
Ọmọ èèyàn ọ̀gbọ́n Jésù nìkan ló gbọ́ nǹkan sọ.
They only hear what they are saying.
Pétérù sì dá ló sì wí fún Jésù pé kò kọjú sí Mósè.
Peter answered to Jesus. He did not move to Moses.
Mo mọ̀ ọ̀gá mi.
I know my master.
Ta lọ̀gá mi?
Who is my master?
Jésù lọ̀gá mi.
Jesus is my master.
Ìwọ ńkọ́, ta lọ̀gá rẹ?
What about you?
Jésù lọ̀gá wa.
Jesus our master.
Mo lólùsọ lóòótọ́ o.
You have a prophet.
Mo ní o lè ní wòlíì o.
You may have a prophet.
O lè ní pásọ o.
You may have a pastor.
Òun kọ́ lọ̀gá ẹ, Jésù lọ̀gá ẹ.
He is never your master. Jesus is your master.
Ọkọ rẹ kọ́ lọ̀gá ẹ, Jésù lọ̀gá ẹ.
Jesus is your master.
Ohun tó ṣẹlẹ̀ míì.
Look at what happened.
Pétérù sì dá a lóhùn. Ọkọ̀ Jésù pé olùkọ́ni, ó dára fún wa láti máa gbé yìí.
And he answered, said, "Teacher, is very good for us to live here.
Ẹ jẹ́ kí a pa àgọ́ mẹ́ta.
Let us make a tent.
Ọ̀kan fún wọn Jésù. Jésù ní number one.
One for you, Jesus, number one.
Àní jẹ́ Mósè.
Who is Moses?
Ta ni jẹ́ Èlíjà níwájú Jésù?
Who is Elijah? In the presence of Jesus.
Ah, wọ́n jìnnà síra wọn.
And they are quite far.
Ọlọ́run Èlíjà o.
God of Elijah.
Kí ló tó ń fásitì ẹ̀ ṣeré báyìí?
What concern us?
Níbo ló wà?
Where are they?
Àwọn tó ti kú.
Those that have died, that did not resurrect.
Tó ń jíǹde. Ọlọ́run Mósè o.
God of Moses.
Ẹ̀yin èèyàn àsìgbàdúrà lẹ̀ ń gbà.
You are just a misconception of prayer.
Ó rí tó ṣẹlẹ̀ mí ni.
Don't see what Moses was there, Elijah was there.
Mósè wà ń bẹ, Èlíjà wà ń bẹ. Ẹ nígbà tí Pétérù fẹ́ sọ̀rọ̀, kò bókùú sọ̀rọ̀.
When Peter wanted to talk, he did not speak with the dead.
Alààyè nú alààyè ló bá sọ̀rọ̀.
He speak with the living.
Ìgbà tó tún fẹ́ pàgọ́, tí Jésù náà fi ṣe number one.
When he wants to make the The number one for God of the prophets.
Ọlọ́run Babalọ́lá o. Kí ló dé ń yọra yín lẹ́nu ẹ̀yin pípọ̀?
Why are you disturbing yourself?
Ọlọ́run Ọ̀ṣọ́fà o.
God of the prophets.
Níbo wà? Ó ti kú tó ti sí mẹ́kọ́.
Where is he?
Ọlọ́run Orímọládé o.
God of all prophets.
Àá, ẹ jẹ́ n bí léèrè question kan.
Let me ask you.
Àwọn bàbá mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
These three fathers, who did they call when they were alive?
Ọlọ́run ta làwọn ń pè mọ́ wà láàyè? Kò sí.
No.
Ọlọ́run tó dọ̀run àtayé náà ń pè.
It's only God that created heaven and earth.
But lẹ́nìí, àwọn ọlọ́run kéékèèké la máa pè.
Today, the little God we are going to be calling.
I respect àwọn wòlíì tán ti wá ṣáájú.
And we respected the prophet.
Ṣùgbọ́n wọ́n forúkọ wọn gbàdúrà.
Don't use their name to pray.
Tó o bá rí ìwé Fílípì, ó ní lórúkọ ẹnìkan ṣoṣo, kí ló kó ẹ̀?
If you see the book of Philippians, in only one name, he say Elijah.
Ṣé Èlíjà ló kó ẹ̀? Lórúkọ ẹnìkan, kí lórúkọ rẹ̀?
At the mention of one name, at the name of Jesus, all knees shall bow and should confess.
Orúkọ Jésù ní gbogbo ẹ̀kọ́ máa wólẹ̀. Ẹ̀yin ahọ́n máa jẹ́wọ́ lórúkọ rẹ̀. But lẹ́nìí wàhálà ti dé.
But today there is problem.
Àsìgbàdúrà la kàn gbà kiri.
It's just misconception in prayers.
Mo ṣe program kan lórí rédíò ńgbà kan.
He did a program one time, maybe at IBR.
Bóyá mo tajérò. Ẹni ẹ pè mí.
He called.
Ó ní kí ló tí mo sọ bẹ́ẹ̀.
How do you say so?
Mo ní ó lọ ka Bible dáadáa.
Go and read your Bible vividly.
Èmi ò fún Ọlọ́run yẹn gbàdúrà rí o.
I've not used that name kind of prayer.
Àwọn yẹn kéré sí Jésù.
That one is so quite far.
Níbo síbo.
From where to where.
Àjẹ́ ọmọ gba orí yín mọ́lẹ̀ ni.
And the devils who is going to smash your head.
Àwọn kan tó máa ń ṣe é nù wá ń bì.
Some people do it amidst us.
Àwọn church ẹ máa ń lọ yẹn.
The church that you normally go.
Gbogbo wọn ò tó 10 mẹ́ o.
All they are no more than 10.
10 wọn ò ju 10 lọ o.
They are no more than 10.
Wòlíì wọn Èlíjà ní jẹ́.
And the prophet is Elijah.
Ah, kí ló dé mọ́ ń ṣe àgàbàǹgebè yìí?
Why are you being
Ọlọ́run bàbá wo Èlíjà o.
God of Father Elijah?
Ọlọ́run kan máa fọ yóò fọ lẹ́rẹ́ kórìí.
That God will just say, these people, they don't know what they are doing.
Orí ẹ̀ lè yóò pè wọn ọmọ tó ń ṣe o. Àní àmọ́ Ọlọ́run bàbá àní olùpásọ̀ tí fi ń gbàdúrà náà wà mẹ́ o.
And the pastor is there and seeking for his favor.
Ojú rere rẹ̀ ní wá o. Àwọn Ọlọ́run wo ń bọ lọ́rùn ẹ̀ wá?
Where is your God?
Ọlọ́run tí ò gbé kò gbóngán kò sọ ayé ẹ̀ bó ṣe yọ sọ́dà.
God that did not deliver. He did not deliver himself. He has never transformed himself.
Àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀yà rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ ya ń jẹun lóko.
And they are still tormenting the village.
Ọlọ́run rẹ̀ ló fi ń gbàdúrà.
You are using that God of wretchedness used to pray.
Ọlọ́run olòṣì ló fi ń gbàdúrà. Ó ṣe lọ Ọlọ́run Jésù.
Why can't you use the God of Jesus?
Ah, Jésù. Ọbọ̀ 12.
And he fed for 12 Successfully Without begging, Without working, Without going to work.
Láì tọrọ. Láì tọrọ. Láì ṣiṣẹ́. Láì nílé iṣẹ́. Ah, ẹ jẹ́ ká dúpẹ́ lọ Jésù.
Let us thank Jesus.
Ìgbà tí wọ́n tún sá lọ etí omi.
When they get to the riverside, when Jesus died, within 3 days they were hungry.
Tí Jésù kú. Láàrin ijọ́ 3 ebi ń pọ́n. Ebi ò pọ́n rí tẹ́lẹ̀.
They've never go hungry.
Ènìyàn fi gbogbo inú àwẹ̀.
They are going to put you into fasting.
Kí ló dé?
For what reason?
Ẹnìkan ní 40 days ló ń gbà.
40 days and be And he said, coming from abroad, he has never fasted.
Daddy, ẹ kó àwẹ̀ o. Ìlú òyìnbó ní ti ń pè mí o. Mo lé mi ọgbà àwẹ̀ o. Àgbà tí wà ní mo gbà ní.
When he not fast, will he say, 40 days only you.
40 days ìwọ nìkan. Mo ní sọ̀rọ̀ ẹ̀, ọgbẹ́ inú mú ọ.
Ulcer will affect you.
Sọ̀rọ̀ ẹ̀. Àwọn pásọ̀ ẹni tó máa sọ pé àgbà ẹ̀rọ náà máa ń pa fún yìí o.
They are liars.
Èmi àlọ́ ń gbà wẹ̀ 100 days irọ́ náà ń pa o.
Say he has fasted for 100 days.
Wọ́n á ti jẹun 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 wọ́n nẹnu wọ́n nẹnu wọn báyìí.
They must have eaten their mouth.
Ìwọ mugun náà.
You that you are a fool,
Ọwà ọ ọ ọ mugun mugun aláìgbọ́n.
And you that you don't unwise,
Tí o ti gbọ́n nǹkan and then ìwọ náà wà máa gba àwẹ̀ lọ.
You will now be fasting.
Wọ́n wà ní ọmọ ìfẹ́ kù.
You must want to die.
Daddy wa ní Olúwa ń gbà.
Our daddy in the Lord is fasting.
Àwọn tó ń jẹun tó dáa.
They are the one eating better things.
Wọ́n ti jẹun láàárọ̀ ọjọ́ Sunday.
They must have eaten on Sunday.
Tán bá ti jẹun tán bá dé ṣọ́ọ̀ṣì.
Say they have eaten to the church.
Wọ́n ní láti ìjọ ta ti bẹ̀rẹ̀ jọ́sìn.
Since the day that we started, I've never eaten in the morning.
Mi ò jẹun láàárọ̀ rí. Ṣé ìyẹn lọ́lọ́run fi ń gbádùn yẹn?
Is that what God used to answer prayer?
Ṣé yẹn ni?
Is that?
And then ìyàwó rẹ̀ mọ̀ ẹ́ pé ah, kọ́lọ̀ ọ̀dà yìí daddy.
God should forgive daddy.
Ah, Ọlọ́run daddy yẹn tán ti jàmàlà.
God should They've eaten amala.
Wọ́n sì jàmàlà tán. Èmi máa ń jẹ láàárọ̀ Sunday wá bí o.
Normally eat on Sunday.
Mo ti jẹ láàárọ̀ tó wá bí.
He has eaten today.
Ọlọ́run ẹ̀ ń gbàdúrà mi lórí àwọn Àwẹ̀ kan náà fi ń ṣe.
God answer is not by fasting.
Nǹkan fi ń ṣe.
What they used to do it, it is by mercy.
Àánú ni. Àkímọ̀ pé Mo ń ronú ẹni tí ń tún ṣe láàánú lé ní.
By mercy. Thinking on who is going to have mercy upon.
Ìwọ náà sọ bẹ́ẹ̀ pé ìwọ náà ń ronú ẹni tó ń ṣe láàánú lónìí.
Thinking on who you are going to have mercy upon.
Bí n tó fi ṣe ò bá sí lọ́rẹ̀, Ọlọ́run ó pèsè.
God is going to provide.
Ọlọ́run ó yọ ọ lẹ́nu.
God is going to surprise you.
Ẹ bá àánú pàdé.
You are going to meet mercy.
Jẹ́ ká pàgọ́ mẹ́ta.
Let's make a tabernacle.
Ọ̀kan fún ọ.
One for you.
Torí Jésù number one.
Because Jesus, One for Moses, One for Elijah.
Ọ̀kan fún ta ni? Fún Mósè. Ọ̀kan kù fún Èlíjà. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ yóò gbé dà yìí láàárọ̀ yìí.
God the Father, Son and Holy Spirit. He is going to Stand and let us pray.
Dìde tó kọjá gbàdúrà. Ẹ gbàdúrà láàárọ̀ yìí.
You are going to pray this It's only one point of prayer.
Ẹyọ kan la fẹ́ gbà. Olúwa, gbọ́n òṣì dànù lára mi.
Lord, come and wipe away wretchedness.
Kí mo ní kó lọ́wọ́ gbọ̀n dànù?
Wipe away wretchedness.
Gbọ́n òṣì dànù lára mi.
Wipe away wretchedness from me.
Kó o gbé mi dáàyè mi.
And let me get to my position.
Ńbọ̀ la yẹ?
Where is your position?
Ibi tó ti máa fẹ́ lá.
Where you are going to enjoy.
Tó ti máa pọ̀ sí.
That you are going to multiply.
Tó ti máa dàgbà.
That you are going to grow.
Tó ti máa ga sí.
That you are going to be grow.
Olúwa, gbọ́n òṣì kúrò lára ọmọ mi.
Wipe away wretchedness from my children.
Gbé wọn lọ sáàyè wọn.
Take them to their position.
Gbé mi náà lọ sáàyè mi. Àdúrà. Ọlọ́run o, Jésù o, ẹ gbé mi dáàyè mi, ẹ gbọ́n òṣì kúrò lára mi.
God. Position. Take away the sign of poverty, the sign of poverty, the sign of the sign of sickness and affliction, the sign of slavery, For you to be
Àmì òṣì, àmì ìpọ́njú, àmì àìní, àmì àìsàn, àmì ìnira, àmì ẹrú ṣíṣe, àmì ká máa tọrọ jẹ. Ẹ gbọ́n dànù lára mi.
Take it away.
Mọ́jọ́ gbọ̀n sí ọ lára o.
Don't let them You to drive them out.
Ìwọ máa gbọ́n. Máa gbọ́n pé Olúwa gbọ́n dànù lára mi.
I put them out.
Ẹ gbọ́n dànù lára mi.
Pray.
Gbogbo àmì kámi, àmì kóra táyọ̀ fi sí mi lára.
All evil signs, signs of hatred.
Olúwa máa gbọ́n dànù.
Take away.
Àmì nira, àmì ìpọ́njú, ọjọ́ gbàdúrà báyìí.
You better pray.
Ẹ gbọ́n dànù o.
Run them away.
Ọ̀yá, Olúwa, mú mi lọ sáàyè mi.
Take me to my position.
Àyè mi, mú mi lọ débẹ̀.
My position.
Àyè ọlá, àyè ògo, àyè yìí, àyè ìbùkún, àyè àṣeyọrí.
My The position of position of position of Position of Take me there.
Ẹ mú mi lọ sáàyè mi. Lánàá kó gbàdúrà.
Open your mouth and pray.
Gbé mi lọ bí àyè ó ti gbà mí.
Take me to where I'm be established.
Fààyè gbà mí bí mo wá.
Let me be established where I am.
Ẹ gbàdúrà.
Pray.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wa.
Lord.
Bàbá, ní orúkọ Jésù.
Father, in Jesus' name.
Ọlọ́run, ìwọ la ní.
God, we have you.
Ẹ wo àwọn èèyàn iwájú yín.
Look at these people in your presence.
Gbogbo àmì kámi tó ń bá wọn jà.
All evil signs afflicting them.
Bàbá, ẹ gbọ̀n dànù lórúkọ Jésù.
Away in Jesus' name.
Àmì ogun, àmì ìpọ́njú, àmì òṣì, àmì àìsàn, àmì àìní, àmì kórìíra, àmì àìbáláàánú pàdé.
The sign of problem. The sign of affliction. The sign of wretchedness. The sign of sickness. The sign of lack. The sign of hatred. The sign of me not
Bàbá, ẹ gbọ̀n dànù lórúkọ Jésù.
Wipe them away in Jesus' name.
Látòní lọ, bàbá tí mo ń gbé ní dàyé ẹni, Olúwo gbé ń débẹ̀.
As from today, Father that takes someone to position, God will take you there.
Àyọ̀ gbà ń bẹ̀.
You will be established.
Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Do so.
Gbogbo ẹnikẹ́ni tó wà mí tọrọ ara òye mọ́, Ọlọ́run tó máa ń dáhùn, Jésù tó máa ń dáhùn, Ẹ̀mí mọ́ tó máa ń dáhùn, ẹ dáhùn sí gbogbo ìrà tí ní wọ́n lára, tí yọ wọ́n lẹ́nu.
Anybody that is there, that you are fed up with, God the answer. Jesus the answer. Holy Spirit the answer. Come and answer to us. Afflicting them.
Bàbá, ṣe bẹ́ẹ̀.
So, I pray.
Mo gbàdúrà. Ẹ̀mí àìsàn, ẹ̀mí àìní, ẹ̀mí òṣì, ẹ kẹ́rù yẹn jáde lórúkọ Jésù.
The spirit of the spirit of the spirit of Go out in Jesus' name.
Gbogbo bí ọ̀tá fi pamọ́ sí, ogun ọ̀run tí ń bọ́ lọ́run ṣiṣẹ́, gbé jáde.
Where the enemies have put you, host of heaven,
Ọyẹ jáde lórúkọ Jésù.
Pack them away in Jesus' name.
Ọ̀nà là fún yín.
Way shall be opened.
Ilẹ̀kùn ó ṣí fún yín.
Door shall be opened.
Ọlọ́run fàyè gbà yín.
God will establish you.
Gbogbo bí tí ẹ ti ń tara ti ní yín, lónìí Ọlọ́run ó máa ra tù yín lórúkọ Jésù.
Where you've been afflicted, God will make you comfort.
Gbogbo bí ó ti ń pín yín lójú, ìpọ́njú tán, ìnira tán, ìnira tán, àìní tán, ọyẹ wọnú ọ̀rọ̀ lọ lórúkọ Jésù.
Where you've been afflicted, affliction is over. Affliction is over. Affliction is Lacking is To wealth.
Ẹni tí ó ṣe é lóore, Ọlọ́run o, ọyẹ lọ gbé pàdé wọn lórúkọ Jésù.
The person that is going to benefit. Oh God. Meet them in Jesus' name.
Ẹ lọ gbé pàdé wọn lórúkọ Jésù.
Oh, meet them in
Gbogbo bí olóore yín wà, tálànú yín wà, mo pa láṣẹ, mi ò dá lábàá, kò gbọ́dọ̀ sinmi tí ó fi pè yín, tí ó fi gbélé lọ, tí ó fi send ẹ̀ sí, tí ó fi mú ìmọ̀nà, tí ó gba físà fún yín, tí ó kọ́lé fún yín, tí ó ralẹ̀ fún yín, tí ó ra mọ́tò fún yín, tí ó ra mọ́sìn fún yín.
Where your favor where your benefactor I command that will not be Till he's going to He's going to give
Bàbá ẹ ṣe bẹ́ẹ̀. Ojú òní tì í.
Never be put You are going to excel.
Ẹ làlùyọ, ọkàn yóò balẹ̀.
Rest assured.
Gbogbo ọ̀tá tó wá dúró lórí ọ̀rọ̀ yín,
Enemies that stood before you.
ọ̀tá ìdílé ni, ọ̀tá inúlé ni, ọ̀tá òde ni, ọ̀tá inúran ni, ọ̀tá ọmọ ìyá ni.
The enemies of your The enemies of your household, The enemies of The enemies of the generation. The enemies of the siblings.
Olúwa dìgbò lu wọn lórúkọ Jésù.
Them into pieces.
Ẹ tayọ.
You are going to excel.
Àmín ẹ̀ ò tó.
Your amen is not You will excel.
Ẹ tayọ. Mo lẹ́ tayọ.
You will excel.
Mo lẹ́ tayọ.
You will excel.
Ẹ dá àyè yín lórúkọ Jésù ní agbàdúrà.
You get to your In Jesus' We pray.
Ẹ máa dúpẹ́.